Ìyá Tani Ọlọ́run, àwọn tó fẹ́ rán Tani Ọlọ́run lẹ́wọ̀n lélẹ́yìí o. Àwọn tí wọn ò fẹ́ jẹ́ kí Tani Ọlọ́run kó jáde níbi tí wọ́n wà, àwọn lélẹ́yìí o. Ìyá Tani Ọlọ́run, lẹ́yìn ìgbà tẹ́ ẹ sunkún tán nílọrin, tẹ́ ẹ sunkún, tẹ́ ń bẹ̀bẹ̀ tán, ẹ tún wá gbọ́ nǹkan tí wèrè yìí tó pè ẹ́ ní admin ní Tani Ọlọ́run, ẹ tún wá gbọ́ nǹkan tó sọ o. Ìyá Tani Ọlọ́run, ṣe rí àwọn ẹni tẹ́ máa farabalẹ̀ jòkó, tẹ́ máa ṣépè fún, àwọn lélẹ́yìí o. Bọ̀bọ́ yìí wà náà tẹ́ máa ṣépè fún o. Yorùbá Wuyì, wọ́n tó pè ní Yorùbá Wuyì yẹn, òun náà wà nínú àwọn tẹ́ máa ṣépè fún o. Ìyá Tani Ọlọ́run o, ẹ gbọ́ nǹkan tí olórí burúkú yìí tó sọ lẹ́yìn ìgbà tí ìyá yẹn sunkún tán. Ẹ gbọ́ nǹkan tí olórí burúkú yìí tún sọ.
Mo ṣe ẹ̀làbọ́rú ẹ̀làbọ̀yì ẹ̀làbọ̀yì bọ́ ṣiṣẹ́ o. Ó kí ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì, àjíǹde ara a máa jẹ́ tiwa. Quick one fún Àlìfùlání tó gbé ìyá Talọ́lọ́run sórí mídíà, tó wà ń sọ wóró wòró wòrò wòrò. Àwọn oníṣẹ̀ṣe mélòó ni wọ́n rí? Wọ́n ti filẹ̀ wọn, kálukú ti bá tiẹ̀ lọ. Ẹ̀ẹ̀mélòó làwọn oníṣẹ̀ṣe ti wá bẹ́ẹ̀? Ẹ̀ẹ̀mélòó? More than five times tí wọ́n náwó, tí wọ́n náírà wá nítorí Ta lọ́lọ́run. Kí lẹ̀ ń ṣe fún wọn? Síbẹ̀ ń dá wọn lọ́nà ni? Ẹ̀ ń lẹ́kọ̀ọ́ fún wọn, ẹ̀ ń ju mọ́tò, ẹ̀ ń ba mọ́tò wọn jẹ́, ẹ̀ ń ṣe ìwà jàgídíjàgan orúkọ ẹ̀sìn tó ń pè yín ẹ̀sìn mọ́lé. Ìwà tẹ́ ń wù nìyẹn. Ìyá tó bí Ta lọ́lọ́run nìyẹn. Kò sí ìwà, kò sí ohun tí ìyá yẹn ò lè ṣe fún yín tẹ́ fi fi ọmọ rẹ̀ lẹ̀, torí pé ẹ kidnap ọmọ ẹ ní. Àní ìjọba Nàìjíríà, so àwọn mùsùlùmí Nàìjíríà ń sìn, wọ́n ti ní agbára jù yín lọ. Títa Ọlọ́run la rí lé ní àní mọ̀tẹni àmọ̀tẹni tó máa ṣẹlẹ̀ lọ́la. Ẹ wù àbó bá ṣe wù yín, ẹ ṣe nǹkan tó bá wù yín. Bágbára wà lọ́wọ́ yín, ẹ lo agbára yín bó ṣe wù yín. Ẹ understand? Ìyá Talọ́lọ́run ló wà lẹ́jù sáàrin. Ìyá ń bẹ̀ yín, ìyá ti bẹ̀ yín tẹ́lẹ̀, wọ́n tún ti wá ka yín mọ́ lọ́rin sí, wọ́n tún ti wá bẹ̀ yín. Ìwà Àlìfùlání, ó ṣe ẹ̀kẹ́ bí bọ́ọ̀lù òkè o nílàákàyè. Ẹ wo bẹ́ẹ̀ ṣe pọ̀ bí wèrè.
Ṣé ń gbọ́? Ṣẹ́yìn náà ń gbọ́ o? Ṣé ń gbọ́ bó ṣe ń bú èbú o? Ẹ bó ṣe ń bú àfáàlì Fúlàní o. Ìyá yẹn dẹ̀ wà ní kóòtù lẹ́nu, ìyá yẹn dẹ̀ ń sunkún, ìyá yẹn ń yomi lójú. Ìyá yẹn dẹ̀ sọ wípé gbogbo ẹ̀yin tẹ́ ń dákún ọ̀rọ̀ yìí, ìyá yẹn ní ẹ má dákún wọn, pé kẹ bọ́ òun bẹ̀bẹ̀ ni. Ìwọ lórí burúkú yìí, ìwọ tún wá jáde, ó tún wá jáde, ó tún wá fẹ́ máa dá problem kún problem. Ìwọ admin Tani Ọlọ́run yẹn tó pé Tani Ọlọ́run yìí, ní agbára Ọlọ́run, Ọlọ́run á wọlé omi ẹkún tó jáde lójú ìyá yẹn, Ọlọ́run á pa ẹlẹ́kún, Ọlọ́run á pa ẹlẹ́kún bànújẹ́. Ọlọ́run wọlá bí ìyá yẹn ṣe ń sunkún ní òní, bí ìyá yẹn ṣe ń yọ omi lójú. Ìwọ bàbá yìí, ìwọ bàbá mi yìí, Ọlọ́run máa pa ẹlẹ́kún láàárọ̀, Ọlọ́run á pa ẹlẹ́kún lọ́sàn-án, Ọlọ́run á pa ẹlẹ́kún lálẹ́. Kò kí ń ṣe ẹkún dùnú o, ẹkún bànújẹ́, ẹkún mo gbé, ẹkún wàhálà ìdààmú lọ́lọ́run á pa ẹ́. Ọlọ́run á wọlé omijé tó jábọ́ lójú ìyá yẹn. Àwọn olórí burúkú, ẹni òfò, ẹni játijáti. Ẹ wo bí ìyá yẹn ṣe ń sunkún, ẹ wo bí ìyá yẹn ṣe ń sunkún.
Gbogbo àwọn tó ṣe.
Ẹ wo bí ìyá yẹn ṣe
Èmi sọ yàrá lọrin bí. Ẹ ń sàdùn bí o. Àwọn òde ojú tó kú ọmọ.
Ẹ wo bí ìyá yẹn ṣe ń sunkún.
Màmá, ohun tí ẹ̀ ń sọ yìí, ǹjẹ́ ẹ̀ ń sọ láti inú ọkàn yín wá àbí àwọn kan kan nípa fún yín láti ṣe?
Ẹnìkan kọ̀ọ̀kan ń pa.
Èyí ẹ̀wọ̀n kọ, ẹ̀wọ̀n kọ, ẹ wá bí amọ́, ẹ wá bí amọ́.
Tí mo wá kú dé. Ẹ ń sàdùn bí o. Àwọn òde ojú tó kú ọmọ.
Màmá, ohun tí ẹ̀ ń sọ yìí, ǹjẹ́ ẹ̀ ń sọ láti inú ọkàn yín wá àbí àwọn kan kan nípa fún yín láti ṣe?
Ẹnìkan kọ̀ọ̀kan ń pàṣẹ. Ìbàdàn mo ti wá, jẹ́mi mọ́ wá fúnra mi. Ìbàdàn mo ti wá. Èmi sọ yàrá lọrin bí. Àbúrò mi lọ́kọ́ tí bá ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ó ní ọ̀fẹ́ wọn.
Ẹ wo bí ìyá yẹn ṣe ń sunkún.
Tí mo wá kú dé. Ẹ ń sàdùn bí o. Àwọn òde ojú tó kú ọmọ. Tí mo wá kú dé nìyẹn.
Ìwọ admin Tani Ọlọ́run yẹn, Ọlọ́run á wọlé omi ẹkún tí ìyá yìí ń sun sẹ́ẹ̀, Ọlọ́run á pa ẹ́ lẹ́kún o. Ọlọ́run á wọlá nǹkan tí ìyá yìí fèsì lọ́wọ́lọ́wọ́, ìbànújẹ́ yóò jẹ́ tiẹ̀ láìpẹ́ yìí lágbára Ọlọ́run. Ọlọ́run á pa ẹ́ lẹ́kún láàárọ̀, Ọlọ́run á pa ẹ́ lẹ́kún lọ́sàn-án. Bí ìyá yìí ṣe ń sunkún yìí sẹ́ẹ̀, ìwọ admin Tani Olohun yẹn, ah, ẹ má sọ pé kí n má ṣe pé o. Wọ́n nídìí èpè o, wọ́n nídìí èpè gidi ládùrú wàhálà tí ìyá yẹn ń ṣe, òbí yẹn ṣe ń sunkún, kí yẹn má tiẹ̀ lè pity ìyá yẹn, kẹ má lè pity ìyá yẹn, kẹ má lè ṣàánú ìyá yẹn. Nǹkan tó wá ṣẹlẹ̀ tán, ìwọ admin Tani Olohun, o tún sáré jáde, o tún sáré bú ebú. Olórí burúkú admin náà ló fà á o tí case Shehu Labeeb tó fi dìde o. Olórí burúkú admin náà ló fà á o. Admin ẹni òfò, ẹni àdánù yìí náà ló fà á o. Lágbára Ọlọ́run, bí àyẹn ṣe sunkún wa admin yẹn, Ọlọ́run á pa ọ náà lẹ́kún. Bẹ́ẹ̀ ni, ẹ wo bí àyẹn ṣe bú sẹ́kún bí. Ah, olórí burúkú ni bàbá, olórí burúkú ni bàbá yìí o. Ẹ wo bí àyẹn ṣe bú sẹ́kún, ẹ wo nǹkan, ẹ wo bí àyẹn ṣe bú sẹ́kún.
Mo yí wọn fẹ́ ṣàánú mi.
Ẹ dákun.
Ẹ ṣàánú mi.
Màmá wa, nígbà tá a dé ìbáyé láàárọ̀, wọ́n lẹ̀ ń gbàwẹ̀.
Bẹ́ẹ̀ ni mo wá.
Inú àwẹ̀ lẹ fi wọ́n nínú yóò ṣe dùn tó pẹ̀lú bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ àti pé ń bo gan lẹ fẹ́ kọjá sí gẹ́gẹ́ bí ìyá.
Ẹ máa wo.
Ẹ bá ń fọmọ mi lè ṣàánú mi lè kí ló tó wá bí mi yìí lọ́dún.
Yọ̀dà fún yín.
Ẹ bá ń fọmọ mi lè mo yí wọn fẹ́ ṣàánú mi.
Ẹ dákun.
Ẹ ṣàánú mi.
Màmá wa, nígbà tá a dé ìbáyé láàárọ̀, wọ́n lẹ̀ ń gbàwẹ̀.
Ṣẹ́ẹ̀rí ṣẹ́ẹ̀rí náà rí bí àyẹn ṣe ń sunkún? Ṣẹ́ẹ̀rí bí àyẹn ṣe ń sunkún? Ìwà admin Tani Olohun, ìwọ tún wá jáde, ó tún wá ń dákun again. Ọlọ́run apẹlẹkùn o. Bí àyè ṣe ń sunkún ìbànújẹ́, Ọlọ́run apá ìwọ náà wàá sunkún ìbànújẹ́ láyé ẹ, nítorí pé ìkà nìyí. Ìyàn jáde, ìyá yìí dẹ̀ sunkún báyìí, ẹ̀dẹ̀ tún mọ́ ọmọ ẹ̀dẹ̀ tún fẹ́ máa dákun. Àbí sọ́lé burúkú ni ojú yín fọ́ ni? Ẹ̀rí bí àyè ṣe sunkún ni, wèrè ní ni.
Inú àwẹ̀ lẹ fi wá bíbá yìí lénìí, tí ń túmọ̀ sí pé mùsùlùmí òdodo òun ni yín. Nínú information tá a gbọ́, wọ́n lé kọ́dà ẹ kéwù, bàbá tó bí ta lọ́wọ́ lẹ́yìn ilé ẹ̀kọ́ kéwù.
Kọ́kọ́ mi ké.
Allahu Akbar.
Ọdún kẹta tó kọ̀ mí ti kú ní rẹ̀ ní ẹ̀ka ọ̀fọ́ náà. Ìwé mi gbogbo eléyìí gbàgbé ṣàánú mi ni.
Ṣé náà ti rí? Ṣe ti gbọ́ báyìí? Ṣe ti rí òbí àyìn ṣe sunkún? Kàkà bẹ́ẹ̀, lórí burúkú tó pẹ̀ ní admin yìí, òun tí wọ́n ló ń dákun again. Ẹ bẹ́ẹ̀ kò tó sọ ni. Ẹ tún gbọ́, ẹgbọ́ kan tún lè sọ.
Mo ṣe ẹ̀làbọ́rú ẹ̀làbọ̀yì ẹ̀làbọ̀yì bọ́ ṣiṣẹ́ o. Ó kí ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì, àjíǹde ara a máa jẹ́ tiwa. Quick one fún Àlìfùlání tó gbé ìyá Talọ́lọ́hún sórí mídíà tó wà ń sọ wóró wòró wòrò wòrò. Àwọn oníṣẹ̀ṣe mélòó ni wọ́n rí? Wọ́n ti filẹ̀ wọn, kálukú ti bá tiẹ̀ lọ. Ẹ̀ẹ̀mélòó làwọn oníṣẹ̀ṣe ti wá bẹ́ẹ̀? Ẹ̀ẹ̀mélòó? More than five times tí wọ́n náwó, tí wọ́n náírà wá nítorí Ta lọ́lọ́run. Kí lẹ̀ ń ṣe fún wọn? Síbẹ̀ ń dá wọn lọ́nà ni? Ẹ̀ ń lẹ́kọ̀ọ́ fún wọn, ẹ̀ ń ju mọ́tò, ẹ̀ ń ba mọ́tò wọn jẹ́, ẹ̀ ń ṣe ìwà jàgídíjàgan orúkọ ẹ̀sìn tó ń pè yín ẹ̀sìn mọ́lé. Ìwà tẹ́ ń wù nìyẹn. Ìyá tó bí Ta lọ́lọ́run nìyẹn. Kò sí ìwà, kò sí ohun tí ìyá yẹn ò lè ṣe fún yín tẹ́ fi fi ọmọ rẹ̀ lẹ̀, torí pé ẹ kidnap ọmọ ẹ ní. Àní ìjọba Nàìjíríà, so àwọn mùsùlùmí Nàìjíríà ń sìn, wọ́n ti ní agbára jù yín lọ. Títa Ọlọ́run la rí lé ní àní mọ̀tẹni àmọ̀tẹni tó máa ṣẹlẹ̀ lọ́la. Ẹ wù àbúbá ṣe wù yín, ẹ ṣe nǹkan tó bá wù yín. Bágbára wà lọ́wọ́ yín, ẹ lo agbára yín bó ṣe wù yín. Ẹ understand? Ìyá Ta lọ́lọ́run ló wà lẹ́jù sáàrin. Ìyá ń bẹ̀ yín, ìyá ti bẹ̀ yín tẹ́lẹ̀, wọ́n tún ti wá ka yín mọ́ lọ́rin sí, wọ́n tún ti wá bẹ̀ yín. Ìwà Àlìfùlání, ó ṣe ẹ̀kẹ́ bí bọ́ọ̀lù òkè, o nílàákàyè. Ẹ wo bẹ́ẹ̀ ṣe pọ̀ bí wèrè. Tí gbogbo yín bá níṣẹ́, ó yẹ kẹ́ ti gba ẹnu iṣẹ́ yín lọ, ó yẹ kẹ́ ti ṣiṣẹ́ yín, torí Ta lọ́lọ́run nìkan ni gbogbo yín wá fi dárí jọ sí kóòtù láàárọ̀ yìí. Àwọn oníṣẹ̀ṣe ti wá, wọ́n ti wá àwájú bẹ́ẹ̀. Ẹ ní ìròrí, ẹ gbọ́n, ẹ mọ ohun tẹ́ ń ṣe, ẹ níṣẹ́ ló ń dà yín láàmú. Gbogbo ẹ̀yin àǹfààní tẹ́ péjú pèsè mẹ́yẹn lé ní ọ̀lẹ́ ní gbogbo yín. And I grow Nàìjíríà, Ẹ contribute mbẹ. Ẹ̀yin lẹ́ẹ̀ jí kí lọ síwájú dé bá Nàìjíríà, ẹ̀yin lẹ́ẹ̀ jí kí ìtẹ̀síwájú kó dé bá Nàìjíríà, because tẹ́ bá níṣẹ́ ni ẹ lè ẹ lọ pọ̀ ní kóòtù bí ó sì bẹ́yẹn, ẹ lóko, ẹ lódò. At the end of the day, thousand of billion naira lẹ́tù kó lọ sí Saudi Arabia in this year. Ṣe ẹ̀ tó núrò ni ẹ̀ wọ́n á wọ́pọ̀ àwọn oníṣẹ̀ṣe dà? Ẹ̀ẹ́mẹ́ẹ̀ló làwọn oníṣẹ̀ṣe ti wá bẹ̀yẹn tẹ́ ń dúkò fún wọn? Ẹ̀ẹ́mẹ́ẹ̀ló tẹ́ ń da wọn lọ́nà ẹ̀fẹ́ sọ́dọ̀gùn táwọn oníṣẹ̀ṣe bá mú kó bá.
Ṣé ti rí? Ẹ wo irọ́ tó pa, ẹ tún wo irọ́ tó pa. Ẹni kó mú evidence wá, ẹni kó mú evidence wá ibi tí wọ́n ti jù wọ́n lóko, ibi tó ti bà mọ́tò wọn jẹ́ nílọrin. Ẹni kó mú evidence wá. Irọ́ orí burúkú tó ń pa náà lélẹ̀. Lọ́ọ̀yà Tani Olohun bóun náà ṣe parọ́ mọ́ adájọ́ nìyẹn. Nísìnyí adájọ́ ń wá lọ́ọ̀yà yẹn, adájọ́ ń wá lọ́ọ̀yà yẹn. Tẹ́ ẹ̀ bá mọ̀ kẹ́ẹ̀tì lọ́mọ̀ lọ́ọ̀yà Tani Olohun tó ń pariwo, ah, Tani Olohun cannot get justice in this kìnìkan ìgbà kan wo kan. Adájọ́ ń wá lọ́ọ̀yà yẹn torí pé ó lọ parọ́ mọ́ adájọ́. BBC News Yorùbá ló gbé, ó lọ parọ́ mọ́ adájọ́. Adájọ́ ń wá o gbogbo ìyá yẹn. Nísìn tí adájọ́ ò bá rí òun, Tani Olohun ló máa jìyẹ, òun ló máa jìyẹ, òun ló máa jìyẹ. Ẹtú wo lórí burúkú yìí náà, wèrè yìí náà tún wá kékeré wá ṣe é sí, ó fẹ́ ó wá dákun. Ẹjọ́ torí tọlọ́run, àwa lọ́rin, ẹ dákun, ẹ má jẹ́ ká wo tàwọn olórí burúkú yìí o. Wèrè làwọn eléyìí o. Àwọn eléyìí wọ́n fẹ́ rán ọmọ yẹn lẹ́wọ̀n gbére ni o. Àwọn eléyìí ò nífẹ̀ẹ́ ọmọ yẹn rárá o, wọn ò nífẹ̀ẹ́ Tani Olohun o. Àwa lọ́rin, ẹ dákun, ẹ jẹ́ ká ṣe kí ni? Asọ́bùrù, asọ́bùrù, asọ́bùrù. Case mẹ́ta tó ń bá fa yẹn náà, ó sì máa bá yẹn fà lọ́nà. Ẹ má jẹ́ ká ti gbé case mi dìde. Àwọn case tó wà lọ́rùn ẹ̀ yẹn kò lè bọ́ ń bẹ̀, àfi tó bá ready láti ṣe retraction, kó dẹ̀ tọrọ apology. Ṣùgbọ́n tó bá ṣagídí tí ò ṣe yẹn, tọ̀ tẹ́ máa gbọ́, níbo ló lọ tààràrà, níbo ló lọ tààràrà? Torí pé case ṣé lọ bíbu yẹn ń lé, irọ́ yẹn ti pọ̀ jù. Kí yàn parọ́ pé yàn rape mọ́yàn tí ò ṣe ọ̀rọ̀ rape. Kí ló rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n? Bàbá Ìjẹ̀ṣà, kí ló rán lẹ́wọ̀n? Mo béèrè, ṣèbí wọ́n parọ́, ṣèbí wọ́n sọ pé ó rape ni? Case yẹn gan, ṣé ó làbíbu ò gbọ́dọ̀ fi case yẹn lẹ̀ o. Bàbá yẹn gbọ́dọ̀ jáde kó kọ́rọ̀ yẹn jẹ́ o, nítorí ọ̀la ni o. Ẹ wo ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, nǹkan tó ti pẹ́ tó padà rán Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n o. Tó pé kí ni? Ọ̀rọ̀ rape ní agbára o, ọ̀rọ̀ rape ní agbára. Olórí burúkú tó fà á tí ṣe làbí fi gbé case yẹn dìde náà lélẹ́yìí o. Olórí burúkú yìí, ẹni òfò, ẹni àdánù. Ẹ tún ẹ máa gbọ́ ọ̀rọ̀ orí burúkú tí wèrè ń
Jẹ́ kó bàjẹ́ bẹ́ẹ̀ yìí ṣe mú yẹn, nǹkan á ti bàjẹ́ náà, ìjọba ti bá wa lọ́wọ́ sí i. Bẹ́ẹ̀ ìwọ ọmọlúàbí lọ́wọ́ àlọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe, ìwà pẹ̀lẹ́kùtù lọ́wọ́ àlọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe. Àwọn baba ńlá baba wa, wọ́n ní ìwà, wọ́n dẹ̀ ní ìfẹ́ ni wọ́n fi gba ẹ̀yìn àti Kìrìsìtẹ́nì lálejò nílẹ̀ Yorùbá. Àyè tó gbà yín lẹ̀ Yorùbá lé nìyí, tílẹ̀ Yorùbá dẹ̀ ṣe ìpínlẹ̀ mùsùlùmí. Àyè rẹ̀ ò lè gbà yín ní Europe bíbá, kò lè gbà yín l'Amẹ́ríkà bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ wá dàlúrú dàlúrú tẹ̀ ní jí kí economic ẹ̀kẹ́ ní jí kí ìlú ó ní peace ló ti máa yín lára. Ẹ máa ṣe tí ẹ máa lo agbára yín lọ. Ẹ láwọn oníṣẹ̀ṣe wa sórí ìgbà tẹ bá pa wọn kan tó kíra wọn nílọ, àbí ó dìgbà tó bá dogun àlìfùlání tó rọ ọmọọ̀rọ̀ sọ wọn òjú ẹlẹ́nu ọ láwọn oníṣẹ̀ṣe ò wá bẹ̀ yẹn mọ́. Kí náà tún fẹ́ wá ṣe? Wọ́n ti wá.
Ṣáà Fúlàní ṣe ẹgbẹ́ yìí, babalọ́pàá bàbá ẹ tó bá ti yá, ẹ máa sọ pé èmi ò ní respect, ní pé èmi sọ̀rọ̀ ságbàlagbà ẹni àwọn, èmi ò ní respect. Eléyìí ńkọ́? Ṣé lè ní respect? Ẹ ní rí tẹ̀lé omi tèmi nìkan lè máa rí sọ. Ẹ̀ náà wáyé kò ní respect. Ẹ bóyá sọ̀rọ̀ ságbàlagbà, ṣé lè ní respect? Ṣé àfọ́lù Fúlàní ṣe ẹgbẹ́ ìyá yàrá yá yá yá? Bàtà ẹsẹ̀ àfọ́lù Fúlàní lásán kò tó, ìgbẹ́ẹ̀dì àfọ́lù Fúlàní kò tó. Bó ṣe wà yìí, kò lè yá àfọ́lù Fúlàní ní face to face. Tó bá rí wọn, tó bá rí àfọ́lù Fúlàní gan, kò lè dọ́dọ̀ wọn. Ṣé kí ni? Lórí burúkú ẹ̀dá, ẹni òfu, ẹni àdánù.
Láì mọye ìgbà ẹ̀ ń ju òkò fún wọn ni, ẹ fẹ́ bá wọn jà ni, ó bàjẹ́ bó bàjẹ́ àtúkà ni.
Tọ́wọ̀n bá wálé ní, wọ́n ti fi ọmọlúàbí ṣe, wọ́n ti fọmọ ènìyàn ṣe. Tọ́wọ̀n bá wálé ní, ẹ tìyàn mọ́lé, ẹ lọ kidnap ẹ, ẹ gbé lọ sátìmọ́lé. Ìlú wo náà ti ń ṣe gbogbo wa yẹn? Ìlú wo náà ti ń ṣe gbogbo wa yẹn láti ní gbogbo àgbáyé? Ìwọ Yusuf Adépọ̀jù, ìwọ náà ń sọ̀rọ̀ pé kó tún kó kú case tiẹ̀ náà tó máa gbọ́. Tó yẹ pé bẹ́ẹ̀ yìí ṣe ń mú kó bàjẹ́ kó bàjẹ́ làwọn Kírísítẹ́nì náà mú kó bàjẹ́ kó bàjẹ́. Ìlú Nàìjíríà ò ní tó wá gbé. Àwọn ọmọ yín wà ní Europe ń bíbá. Europe ó ṣèlú Kírísítẹ́nì, ó ṣèlú mùsùlùmí, ìlú Kírísítẹ́nì ni. Wọ́n gbà àwọn ọmọ yín lálejò. Ẹ lọ Afghanistan, bọ́n ṣe para wọn tó, Europe ló help wọn. Ẹ lọ Somalia, bọ́n ṣe para wọn tó, Europe ló help wọn. Ẹ lọ so many, ẹ lọ Morocco, ẹ lọ Libya, Europe ló help wọn. Ìlú mélòó ni ẹ̀sìn Islam yìí ti help lágbàáyé? Ìlú mélòó ni ẹ̀sìn Islam yìí ti contribute ìfẹ́ fún? Ẹ lè dánúrò, ẹ níṣẹ́, ẹ lóko, ẹ lódò, ẹ wá bọ́ sórí social media, ẹ wá ń sọ rubbish lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run. Àwa ń wò yín ni, àwa ń wò yín. Case wà lọ́wọ́ lọ́ọ̀yà, case wà lọ́wọ́ adájọ́, ẹ̀jí kan dájọ́. Tó yẹ pé Nàìjíríà bá ní ọba ní law, tó yẹ pé Nàìjíríà bá ń lo democracy law, ayé ọ̀rọ̀ ta lọ́lọ́run yìí la máa ti mọ̀, títa Ọlọ́run la dẹ̀ rí. Àmẹ́ni tí ó máa kàn lọ́la ọ̀fẹ́ lòun, ohun tó bá wu oníkálukú ló lè sọ. Ọlọ́run oníṣẹ̀ṣe ọ̀wá mọ́. Oníṣẹ̀ṣe mélòó? Ẹ wo ibi oníṣẹ̀ṣe ti kún lọ. Ẹlòmíì ò dé lọrin nínú àwọn oníṣẹ̀ṣe torí ọ̀rọ̀ ta Ọlọ́run gbé wọn dé lọrin. Ìwọ Àlìfùlání wá ń sọ kóbókóbó mi ti ẹ̀rọjú ẹ̀gán náà bẹ̀. I believe it's your voice. Ìwọ ni ẹ wá wí wọ́n ràn wọ́n rán ẹ pọ̀ gbogbo yín, Yàyà Bàrígà gbogbo yín, àbí Múrí Bàrígà náà kí gbogbo yín, all of you guys, ẹ níṣẹ́, ẹ níròrí, ewé àtegbò tẹ́ ẹ ti ń tẹ́.
Wèrè ní olórí burúkú, ó ní yàyà olórí burúkú, ó fẹ́ pe bàbá ń Bàrígà. Wèrè ní yàyà ń Bàrígà, olórí burúkú, ó ní kúre, ó ní kúre. Ìwọ ó fẹ́ wọn ta lọ́lọ́ lẹ́wọ̀n. Ẹ bọ́dọ̀ tó sọ lẹ́ẹ̀kan, ó ní ẹ kí wọ́n dájọ́ kárí. Tó bá ti dájọ́ ẹ̀wọ̀n tán fún Tani Ọlọ́run, ìwà wa máa lo péjì àbí? Bàbá yìí ó fẹ́ jogún péjì Tani Ọlọ́run ni o, ó fẹ́ jogún ẹ̀ ni o. Olórí burúkú ni o, kò lè ṣiṣẹ́ tiẹ̀ o. Ó fẹ́ jogún péjì oní péjì ni. Olórí burúkú lọmọ yìí, kò fẹ́ kọ́mọdé dé o, kò fẹ́ kí Tani Ọlọ́run jáde o. Ó fẹ́ jogún péjì ẹ̀ ní. Olórí burúkú ni o. Nítorí pé ẹni tó bá jẹ́ tó ń làákàyè, tó dẹ̀ wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ni ní kọ́ọ̀tì, kò ní gbàdúrà, kò ní máa tún máa, kò tí ní máa dákún ọ̀rọ̀ yìí o. Olórí burúkú leléyìí o. Eléyìí ó ti ṣe eré gan o. Ẹ máa gbọ́dọ̀ wòlé tó ń sọ, ó máa ti Yorùbá wù yìí, wọ́n jọ síìkì ni o.
Máa kú àbùkù bá àwọn babalá bàbá tí wọ́n create gbogbo ẹ̀ kalẹ̀ fún wa. Òun náà lẹ́sìn lò, lẹ́ẹ̀ fi ń jẹun, lẹ́ẹ̀ fi ń bọ́yàwó, lẹ́ẹ̀ fi ń ṣe everything nínú life yín. Ọ̀wá láwọn tó mẹ́ni. Ẹ lọ Morocco, ẹ lọ Libya, Europe ló help wọn. Ìlú mélòó ni ẹ̀sìn Islam yìí ti help lágbàáyé? Ìlú mélòó ni ẹ̀sìn Islam yìí ti contribute ìfẹ́ fún? Ẹ lè dánúrò, ẹ níṣẹ́, ẹ lóko, ẹ lódò, ẹ wá bọ́ sórí social media, ẹ wá ń sọ rubbish lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run. Àwa ń wò yín ni, àwa ń wò yín. Case wà lọ́wọ́ lọ́ọ̀yà, case wà lọ́wọ́ adájọ́, ẹ̀jí kan dájọ́. Tó yẹ pé Nàìjíríà bá ní ọba ní law, tó yẹ pé Nàìjíríà bá ń lo democracy law, ayé ọ̀rọ̀ ta lọ́lọ́run yìí la máa ti mọ̀, títa Ọlọ́run la dẹ̀ rí. Àmẹ́ni tí ó máa kàn lọ́la ọ̀fẹ́ lòun, ohun tó bá wu oníkálukú ló lè sọ. Ọlọ́run oníṣẹ̀ṣe ọ̀wá mọ́. Oníṣẹ̀ṣe mélòó? Ẹ wo ibi oníṣẹ̀ṣe ti kún lọ. Ẹlòmíì ò dé lọrin nínú àwọn oníṣẹ̀ṣe torí ọ̀rọ̀ ta Ọlọ́run gbé wọn dé lọrin. Ìwọ Àlìfùlání wá ń sọ kóbókóbó mi ti ẹ̀rọjú ẹ̀gán náà bẹ̀. I believe it's your voice. Ìwọ ni ẹ wá wí wọ́n ràn wọ́n rán ẹ pọ̀ gbogbo yín.
Mo ń bọ̀ o. Ẹni yìí ni comment ẹni yìí, ó lè jẹ́ òótọ́ o. Wọ́n ní ìyá Tani Ọlọ́run àti àwọn oníṣẹ̀ṣe jọ mọ̀ sí ni wípé àwọn oníṣẹ̀ṣe ò ní wá sí kóòtù lónìí. Wọ́n ti ìyá Tani Ọlọ́run wá sí kóòtù ni láti wá sunkún èké. Ó lè jẹ́ òótọ́ o, wàláì, torí anybody wọn ò yanjú lẹ́ni. Kò sí ẹnìkan báyìí kò yọjú lẹ́ni. Anybody nínú wọn kò yọjú lẹ́ni. Anybody wá sí kóòtù. Wọ́n wá ti ìyá Tani Ọlọ́run nìkan wá pé kó wá sunkún èké, àbí kò tiẹ̀ yé mi. I don't understand. Ó lè jẹ́ òótọ́, wàláì.
La máa ti mọ̀ títa Ọlọ́run la dẹ̀ rí àmẹni tí ó máa kàn lọ́la. Ọ̀fẹ́ lòun, ohun tó bá wu oníkálukú ló lè sọ. Ọlọ́run oníṣẹ̀ṣe ọ̀wá mọ́ oníṣẹ̀ṣe mélòó? Ẹ wo ibi oníṣẹ̀ṣe ti kún lọ. Ẹlòmíì ò dé lọrin nínú àwọn oníṣẹ̀ṣe torí ọ̀rọ̀ ta Ọlọ́run gbé wọn dé lọrin. Ìwọ Àlìfùlání wá ń sọ kóbókóbó mi tẹ ẹ̀rọjú ẹ̀gán náà bẹ̀. I believe it's your voice. Ìwọ ni ẹ wá wí wọ́n ràn wọ́n rán ẹ pọ̀ gbogbo yín, ẹ Yàyà Bàrígà gbogbo yín, àbí Múrí Bàrígà náà kí gbogbo yín, all of you guys, ẹ níṣẹ́, ẹ níròrí, ewé àtegbò tẹ́ ẹ ti ń tẹ́ ń tẹnu àpò.
Olórí burúkú wèrè ní olóṣì, ó ní ó fẹ́ pé Sheikh Murtada Baba Bariga, wèrè ní Yàyà Bariga. Olórí bú, ìgbà tó ti ṣí èrè torí ò pé mọ́, ó ṣe ní pé Yàyà Bariga, Yàyà Bariga kọ Yàyà Mòwe ni àbí Yàyà Òṣòdì ni wàá pé. Olórí ibú, Yàyà Bariga, Yàyà Bariga nìkọ́kọ́.
Àbùkù báwọn babalá bàbá tí wọ́n kírètì gbogbo ẹ̀ kalẹ̀ fún wa, òun náà lẹ́sìn lò, lẹ́ẹ̀ fi ń jẹun, lẹ́ẹ̀ fi ń bọ́yàwó, lẹ́ẹ̀ fi ń ṣe everything nínú life yín. Ọ̀wá láwọn oníṣẹ̀ṣe ò wá bẹ̀ yẹn mọ́. Kí náà fẹ́ ṣe tó dìgbà tẹ́ bá pa wọ́n pẹ̀lú gbogbo wíwá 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 tí wọ́n ti wá tẹ́ ń jù wọ́n lóko láìsí pé wà.
Ẹ má bínú o. Ẹ Yorùbá dé Abọ́sẹ̀dé àbí mo lè ẹ jẹ́ ń tan nọ́mbà mi kẹ́ pè wọlé. Ó dà pé ẹni yìí ní wọ́n ní confam kìíní lọ́wọ́, wọ́n ní ẹ̀rí lọ́wọ́ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní court lẹ́ni. Mi ò ẹni yẹn nìkan ni o mo fẹ́ kọ́ pè wọlé kọ́ wá sọ. Ó dà pé wọ́n ní nǹkan kan tó fẹ́ sọ nípa wípé wọ́n plan iṣẹ́ yẹn ni, wọ́n plan iṣẹ́ yẹn ni. Ó dà pé nǹkan tó fẹ́ sọ. Ẹ pè mí sórí 09138403276. Sísítà wa àbí lórúkọ wọn, mo lórúkọ wọn sìn. Ẹ pè mí sórí 09138403276. Ó dà pé wọ́n fẹ́, ó ní kọ̀kọ́ tó ṣẹlẹ̀ tí wọ́n fẹ́ sọ. Yorùbá dé Abọ́sẹ̀dé, ẹ lè pè mí sórí ẹ̀. Ìjà máa gbọ́ ohun tí wèrè wèrè ń sọ lọ.
Ní kábàtẹ́ ń jùkọ̀ àṣetánì ẹ lè dánúrò ẹ, ẹ̀yin pípò yẹ ẹ lè ronú. Ìwà jàgídíjàgan, ìwà dàlúrú dàlúrú tẹni tó ṣe tó jẹ́ olórí fún yín bí ẹ̀sìn yìí tó fi lélẹ̀ fún yín, òun lẹ́ ń wù. Ẹ wá mú èmi náà, ẹ wá mú mi síbẹ̀ mọ́jú ká máa tìyàn mọ́lẹ̀, ká máa lọ́wọ́ agbára fún yàn lọ. Ìyá Atalọ́lọ́run ló ti wá sunkún báyìí, ọyẹ filẹ̀ bí ìyá tó dẹ̀jẹ̀ sí lérí nìyẹn tó sọ lọ́kọ̀ rẹ̀ wá sílé ayé. Ìyá tó kó jẹ́lì báàbù sórí kẹfì lè mọ̀ pé abiagba ó yàtọ̀ sí abiamọ. Abiamọ nìyá Atalọ́lọ́run. Tá a bá rí mọ́kọ́, tá a bá rí mọ́kọ́. Àwọn oníṣẹ̀ṣe ti wà, wọ́n ti fi ọmọ ènìyàn ṣe, wọ́n ti ṣe ohun tó yẹ kí wọ́n ṣe. Bẹ́ẹ̀ mùsùlùmí, ẹ̀yin ẹrú Saudi Arabia yìí, ẹ̀yin ẹbú ní, ẹ̀yin ẹ̀ka ní, atutọ́ funfun jáde fi dúdú sínú ní. Ẹ̀ ń ṣe ẹ̀yin tẹ́ ẹ bá jírí láàárọ̀ kíyàn sàpadà wọnú ilé, kíyàn lọ sùn padà ní. Gbogbo yín abatẹnijẹ́ ní, ẹ fẹ́ kí lọ síwájú dé bá Nàìjíríà. Báyé Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin lẹ wà ní gbogbo agbára ńlẹ̀ ní Nàìjíríà. Kí lẹ rí ṣe sí? Kí lẹ rí ṣe sí?
Ẹni yìí sọ̀rọ̀ kan, wọ́n ní nígbà tí wọ́n sọ pé kí Tani Olohun ṣépè fún àwọn oníkọ́mẹ́ǹtì ìsọnù àti àwọn wèrè diaspora pé kí wọ́n dẹ́yìn kúrò lẹ́yìn ọmọ wọn, ìyá yẹn ò ṣépè. Òótọ́ ni o. Ah, ìyá yẹn, ẹni yìí wọ́n ní wọ́n, ah, ẹni yìí ní ó ní wàhálà, wọ́n ní point. Wọ́n nígbà tí wọ́n ní kí Tani Olohun ṣépè fáwọn oníkọ́mẹ́ǹtì sọnù, wọ́n ní ìyá yẹn ò ṣépè. Ó dà pé ẹni yìí ní point, wọ́n ní point. Allahu akbar, Allahu akbar. Wọ́n ní point, wọ́n ní point. Ah, fóònù yìí mi tí rí fóònù yìí tán, kí ló dé? Fóònù tí mo ní kọ́ pé sí mi tí rí tán yìí. Wàhálà, ẹni wọ́n ní point o, wọ́n ní yàrá ya point confam. Allahu akbar, wọ́n ní point, wọ́n ní point. Ìyá Tani Olohun, àwọn tẹ nídìí tẹ máa gbé ṣépè nìyẹn o.
Ẹ jòkó kẹrojo ìpèlé wọn lórí o. Àwọn olórí burúkú yìí, ẹ jòkó kẹkẹ kẹrojo ìpèlé wọn, wọn nídìí èpè gan gidi gan, seriously. Hello, hello, bẹ́ẹ̀ni. Ẹ jọ, mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ yá ń fi ní speaker, ẹ jọ, mo ń bọ̀. Ó yá, gbogbo ayé ń gbọ́ yín báyìí.
Hello.
Hello.
Ṣẹ́rí bọ̀bọ̀ tó ń ṣe àdúgbò Tani Ọlọ́run yẹn. Mo ti comment lábẹ́ kínní tí wọ́n bá bí ìyá ńlá kù bàbá bàbá ẹ̀dá kó wá sí Nàìjíríà, ẹ̀wọ̀n ló máa kú sí. Ṣé bó ti sọ pé kò sí justice, ó máa mọ̀ bóyá ó wà àbí kò sí. Tó bá ti dé, tó bá ti bí ìdá, kó tẹ̀ wá ṣe lọ́dún, kó kọ̀ wá fún léyà, àbí ó wá fún tùmàwẹ̀, àbí ó wá fún Christmas, àbí ó wá fún New Year, kó wọ Nàìjíríà, ó máa mọ̀ pé ojú ti wà lára òun. Tábàdẹ̀ mú ibi tó wà lọ́hùn yẹn, ìlú tó wà yẹn, tí a bá ti mú lọ́hùn, á mọ̀ pé tágbára ṣe wà, ó wà ìdí owó ọ̀dì ni. Ẹgbẹ́ olórí burúkú ni. Kó continue. Ìyá yẹn, sọ́rí ìyá yẹn, ìyá Tani Ọlọ́run yẹn, ìkà làwọn pípù yìí o, ìkà ni wọn o. Gbogbo wọn pátápátá ló lè máa jèrè ẹ̀ṣẹ̀ wọn o, torí pé wọ́n fẹ́ kí bọ̀bọ̀ yìí, wọ́n fẹ́ kó ṣẹ̀wọ̀n ni, wọ́n fẹ́ kó ṣẹ̀wọ̀n ni. So wọ́n ṣe tìyá ẹ̀ ìṣẹ̀lẹ̀ lọ, àwọn ló lọ tìyá ẹ̀, ìyá bọ̀bọ̀ yẹn, ọ́ tìyá ẹ̀ wá lónìí ni. Wọ́n ti wá ni, wọ́n ò lè bẹ̀bẹ̀ lójú ayé torí pé mọ̀ pé àwọn ti ṣe ní ìwà. Gbogbo wọn pátápátá ló dẹ̀ máa jèrè iṣẹ́ ọwọ́ wọn. Ọlọ́run àdàbí Ọlọ́run bá máa da fún gbogbo wọn ní kọ̀ọ̀kan. Ta ló lè dúró? Ta ló lè gbà orúkọ tí bàbá èèyàn kó jọ láti bí 200 years àbí more than that, àbí hundred even kó jẹ́ 50 years ni wọ́n ti ń exist, tí wọ́n ti kórúkọ yẹn jọ tí ò ní bàjẹ́ rí, tó wá di òní, tó wá dé, tí wọ́n kọ́ wá ń dìfẹ́ mọ́ wọn, tó wá ṣé àwọn gan lè gbà á, either Christian or Muslim or unfaith, but tó bá jẹ́ ṣé òun lè gbà á? Wọ́n wá ààrẹ ẹ̀sẹ̀ fún ìyẹn wá ní kangaroo court. Ṣùgbọ́n àbí ṣé wèrè tó sọ òun dà? Ṣé bó comment òun dà? Kò sí lọ́jú.
Ó yà wá lẹ́nu o, àárí o.
I'm proud of Islam. Alhamdulillahi pé mo jẹ́ mùsùlùmí, torí pé olóye lọ̀rọ̀ máa yé ẹni tó bá ṣó rẹ̀ kò lè yé. Tòun rẹ̀ tó wà ní ọ̀rọ̀ àwọn ọmọ ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀, ó wà nínú ọ̀rọ̀ náà bá. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Wọ́n bá ti bí ìdá, ó máa bọ̀ náà yìí. Even evangelist àbí klọ́ọ̀kì, wọ́n sì máa gbé, wọ́n máa gbé láìpẹ́. Kó continue. Ẹni ìdí ẹ̀ tó bá wà, wọ́n máa gbé gbogbo wọn pátápátá. Kó continue, kó má stop o. Tani Ọlọ́run máa jáde níbi tó wà yẹn, kó máa jáde láìpẹ́. Tó bá ti wá jáde, kó náà ṣẹṣẹ kúṣe ẹ̀rí. Àwọn olórí burúkú abatẹnujẹ, gbogbo wọn pátápátá, ìran wọn máa jìyà, ìran dé ìran wọn ó máa jìyà torí wọn fẹ́ kí bọ̀bọ̀ wọn bẹ́ẹ̀ ni bọ̀bọ̀ yẹn ṣe experiment.
Bẹ́ẹ̀ni, wọ́n fi ṣe experiment ni. Wàláhì.
Àwọn olórí burúkú.
Ẹ ṣeun gọ́sà, ẹ ṣeun. Ṣó ti gbọ́? Tó bá ti bí yàrá ìwọ bàbá admin yẹn, tó bá ti bí ẹrẹ, if they born you well, come Nigeria. Tó bá bí ẹ̀dá, wá sí Nàìjíríà kó wá ṣe wèrè ṣe wọ́. If they born you well, if you know say they born you, born you, born you well, come to Nigeria, make you come do madness, make madness do you lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá ti bí ẹ̀rí, wá sí Nàìjíríà. Ẹ wá gbọ́ ọ̀kan tí wèrè tí eléyìí náà sọ. Ìyá Tani Ọlọ́run, nínú àwọn tẹ máa ṣépè fún nìyẹn o. Nínú àwọn tí wọ́n ń dákún ọ̀rọ̀ yẹn, tẹ máa jòkó, tẹ máa rọ́ èpè fún òun lélẹ́yìn náà wà o. Ẹ jẹ́ n play fídíò òun náà fún yín. Òun náà nídìí èpè gan o, èpè kàǹkà, èpè tó ṣe pé kékeré ni o. Ìyá Tani Ọlọ́run, ẹ gbọ́dọ̀ ẹ máa jòkó tì wọ́n, tẹ máa wọ́n èpè yẹn, ẹ máa wọ́n fún wọn ni, ẹ máa wọ́n fún wọn lódìdí ní park, ní park, ní park. Ẹ ní jẹ́ kó wà pieces, ẹ máa park ẹ ni. Ẹ wà máa wọ́n fún wọn, ẹ máa wọ́n fún wọn wẹ́, ẹ máa wọ́n fún wọn ní wíwọ̀n gidi tààràtààrà, torí àwọn eléyìí olórí burúkú ni wọ́n. Ò fẹ́ jẹ́ kí Tani Ọlọ́run bọ́, wọ́n fẹ́ jẹ́ kọ́mọ yẹn ráàkì sẹ́wọ̀n, wọ́n yẹ kó gbàgbé.
Shehu Labib dey play.
Ẹ máa gbọ́ o, ẹ máa wọlé.
Kí ni mo sọ fún yín? Dey play. Shehu Labib, a ti rí i pé ìyá Tani Olohun wá sí kóòtù lẹ́nu. Ìyá Tani Olohun wá bẹ̀bẹ̀, wọ́n bẹ̀bẹ̀, wọ́n rálẹ̀, wọ́n sunkún.
Abiyamọ nìyá Ta lọ́lọ́run. Ó máa bẹ̀bẹ̀, ó máa rálẹ̀, ó máa sunkún. Obìnrin ló máa ń dó okó kò tọ́ kí ọmọ lè ráyè ṣe. Ìyá Ta lọ́lọ́run, 20 times kẹ́ni kó sì máa wá dọ̀bálẹ̀, ó máa wá, ó máa wá dọ̀bálẹ̀, ó máa bẹ̀ bẹ́ẹ̀. Ṣéwù Làbíb, ẹ bá mi share fídíò yìí kó kan Ṣéwù Làbíb lára, àbí ṣé Ṣéwù Àfà Làbíb ṣe rí àwọn. God bless you. Ẹ mo kí yẹn káwé ká sàn ká lẹ according to the time.
Ìyá Tani Olohun, ṣe ti rí àwọn tí wọ́n kó bá wọn yẹn sí ègé lẹ́yìn tí yẹn sunkún tán, àwọn ilé tí wá jáde, wọ́n tún wá ń bu petrol sí ègé. Lágbára Ọlọ́run, Ọlọ́run á wọlá ẹkún tí yà yẹn sun, Ọlọ́run á pa yín náà lẹ́kún. Yorùbá wuyì, Yorùbá wuyì. Ọlọ́run á wọlá ẹkún, Ọlọ́run á wọlá ẹkún tó jáde báyìí lójú ìyá yẹn, Ọlọ́run á pa ìwọ náà lẹ́kún. Kí wọ́n ṣe ẹkún dùnú, ẹkún bànújẹ́ lọ́ọ́ máa pa ẹ́. Àwọn ìkà, àwọn ìdájú.
Ṣe rí àwọn tí wọ́n sọ fún yín pé because ìkan bọ̀ta, ó ní ẹ̀yin oníṣẹ̀ṣe, àwọn ń pa ilé ẹjọ́ ní case yín wà ńlẹ̀, ẹ gbé èèyàn tó máa pọ̀. Àfáà Làbíbù, ọlọ́pàá máa kó anybody. Mo wo interview yín, mo grab some things nínú àwọn interview tẹ́ ṣe. Number one, ẹ sọ wípé ìgbà tí Ìyá Tani Olohun bẹ̀bẹ̀. You don't need to say that. The first time tí ìyá Ta lọ́lọ́run ti bẹ̀bẹ̀, lèmi ti rí ní ìrìn ẹni tó nífẹ̀ẹ́ ìyá. The first time tí mo ti rí ìgbà tí Ìyá Ta lọ́lọ́run bẹ̀bẹ̀, tí mo ti rí show tẹ́ ṣe, mo ti rí ní ìrìn ẹni tó nífẹ̀ẹ́ ìyá. Ṣéwù Làbíbù, ẹ bá mi share fídíò kankan. Ṣéwù Làbíbù dey play.
Ṣé ń gbọ́?
Ẹ bá mi share fídíò yìí kó kan Ṣéwù Làbíbù, àbí ṣé Ṣéwù pé Ṣéwù Làbíbù, Ṣéwù mi ni mò ń pè, Àfáà Làbíbù, kọ́ bá mi share fídíò yìí kó kan yìí. Ẹ wo bí àwa ṣe ń fi Ta lọ́lọ́run pa owó ní àwọn tí wọ́n wá ń gbé kámẹ́rà sí yín lójú sí lẹ́nu làwọn náà fi yín pawó. Tí wọ́n bá kọ ìtàn ayé Tani Olohun ní èní eléni, wọ́n lè má dárúkọ mi sí. Ó ṣúọ̀, ó sátẹ̀ pé wọ́n lè má dárúkọ mi sí, ṣùgbọ́n wọn ò ní kọ ìtàn ayé Tani Olohun kí wọ́n máa dárúkọ ẹ̀yìn àti òkúta gidi síbẹ̀. Àwọn tí wọ́n ń sọ fún yín wípé ẹ case pọ̀ ńlẹ̀, ẹṣẹ́ wọn, Àfáà Làbíbù dey play, dem dey whine Jesus. Wọ́n whine yín ni. Ṣẹ́yìn sinmi, bàbá mi, Ọlọ́run bá mi fọ̀run kẹ́ bàbá mi, á ní gbogbo ẹni tó bá ti gbọ́wọ́ léèyàn lórí, òun náà ò ní lọ síbì kankan. Tani Olohun ti wà ń cell o. Ẹ̀yin náà, precious time yín tó yẹ kẹ́ ẹ lò fi ṣe ohun tó dáa, ẹ̀yin náà fi ń lọ kóòtù ni. Ṣẹ̀wá láwọn tí wọ́n ń whine yín yẹn, wọ́n ń whine Jésù ni. Kẹ́ ẹ tún lọ gbé gbogbo wa la monetize page wa, ẹ kóyàn ó máa pọ̀. Báwa ṣe monetize page wa, bẹ́ẹ̀ làwọn àáfàá tí wọ́n ń whine yín, àwọn náà monetize page wọn. Ìtàn Ta ni Ọlọ́run tó bá máa kọ́, tó bá di ní ọ̀la, lẹ́yìn ọ̀la tó tún máa kọ̀la, tó máa kọ ìtàn Ta lọ́lọ́run, wọn lè máa kọ orúkọ mi sí. Àwọn fùfú àlè fùfú tó ń sọ yẹn, wọ́n lè máa kọ orúkọ tiwọn náà sí, ṣùgbọ́n wọ́n á kọ orúkọ tí yín sínú ìtàn ayé Ta lọ́lọ́run. Wọ́n á kọ orúkọ àwọn ọmọ yín àtàwọn ọmọ Ta lọ́lọ́run, wọ́n á kọ ìtàn wọn papọ̀. Ẹ má ẹ̀kẹ́ anybody whine yín o. Bẹ́ẹ̀ bá dẹ̀ nígbà ẹ kọ́ ọlọ́pàá bọ́tà kẹbẹ̀ sí máa kó anybody, ọlọ́pàá máa kó anybody. Gbogbo àwọn tẹ̀wọ̀n tá à ń sọ̀rọ̀ lórí kìíní, we are making money. Yes, we talk and make money. Àwọn àáfàá yẹn, wọn ò fẹ́ kó tán. Sàkámà jẹ ni wọ́n lò pé àwọn tí wọn ò níta lọ́lọ́run máa bẹ̀bẹ̀. Divide and rule ni wọ́n ń lò, which cannot work in ilẹ̀ Yorùbá again. That divide and rule can never work in ilẹ̀ Yorùbá again. Làbíbù, ẹ gbọ́ mi, kẹ́ ẹ gbọ́ mi yékéyéké báyìí, kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Gbogbo àwọn àáfàá yẹn, ok, àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nínú ẹ̀, ẹ sọ̀rọ̀ Ìyá Ta lọ́lọ́run, inú mi dẹ́ dùn because first day tí àyẹn ti sọ̀rọ̀, tẹ́ ẹ ti bọ́tà, tẹ́ ẹ ti sọ̀rọ̀, that is to tell you pé the world is watching. Gbogbo ayé ló ń wò yìí. Ìjọ tí ìyá yẹn ti sọ̀rọ̀ lèmi ti wò pé ní first time tó kọ́ sọ̀rọ̀ ni o, mo ní tẹ́ wá bọ́tà, tẹ́ wá sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ ìyá yẹn.
I can see the feeling of ìyá ní ara yín, wípé ẹ mọ tó ń jẹ́ ìyá, ẹ mọ kí kọ́mọ wà nínú ìjà.
Iye tó mọ̀ pé ẹ máa pé woman yìí sick gan, woman yìí sick gan, ọ̀pọ̀ yìí sickness kékeré o, wàláì, ó sick gan. Bàbá wèrè ni woman yìí. Yorùbá wuyì, ìwọ náà dẹ̀ bímọ tiẹ̀ o, àbí ò bímọ o lọ́mọ olórí burúkú, ó bímọ tiẹ̀ o, kálọ́mọ tiẹ̀ náà ló bá wà lẹ́wọ̀n ńkọ́? Olórí burúkú, bí wàá ṣe máa jam tọ́kì lélẹ̀, ẹ rí kankan ṣe. Wọ́n fọmọ yẹn ní bail. Olórí burúkú ọwọ́ ara yín, ẹ rí 10 million kójọ láàrin ara yín bẹ́ẹ̀ ṣe pọ̀ tó àtẹnu wèrè tẹ́ ẹ ní. Bọ̀dá ṣòwò rẹ̀, bọ̀dá ṣòwò rẹ̀ ó jápa, àárí bọ̀dá ṣòwò rẹ̀, bọ̀dá ṣòwò rẹ̀ wọ́n jápa, àárí wọn. Àwọn máa ṣẹ̀ṣẹ̀ tí wọ́n lọ sí kóòtù pé wọ́n tún fẹ́ dí bail kù. Ẹ̀yin olórí burúkú yìí, ìyá wá sí Ìlọrin, tó bá tẹ̀ fẹ́ kọ̀ sí dà wípé ìyá tán lọ́wọ́ wá sí Ìlọrin, wọ́n fẹ́ kọ̀ sí dẹ́ o. Ẹ̀yin olórí burúkú yìí, tẹ̀tún jáde, tẹ̀tún dákun kọ́, torí olórí burúkú làwọn people yìí, wèrè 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 làwọn people yìí, wèrè ní ọmọbìnrin yìí. Ìyá Tani Olohun, nínú àwọn tẹ máa ṣépè fún ọlọmọbìnrin yìí wá o. Ẹ wojú ẹ dáadáa, èpè èpè kàǹkà, èpè èpè ẹ̀rìmọ̀, èpè ẹ̀rìmọ̀, èpè ẹ̀rìmọ̀, ẹ èpè ẹ̀rìmọ̀. Tó bá sọ pé mo disrespect woman yẹn, tó bá ní mo disrespect yẹ, ẹ ẹni tó disrespect òun náà, ó disrespect ọba wa lọrin, emir lọrin, ó disrespect emir, ó ṣépè fún emir lọrin, ó bú emir lọrin ní olórí burúkú ọmọbìnrin yìí ni o. Ó ṣépè fún emir lọrin, ó bú emir lọrin. Jọ ẹ tó yẹpẹrẹ ọba wa, tó yẹpẹrẹ ọlọ́lá tiwa, òun ni kémi wá respect. Nǹkan tí ń ṣe ẹ́, olórí burúkú yìí, ó bú anabi Muhammad sallallahu alaihi wasallam, ó ṣépè fún anabi, ó ṣépè fún Allah, ó ní anabi fàdíyà tí tó lórí burúkú ọmọbìnrin yìí tó sọ. Ṣé irú ẹni bẹ́ẹ̀ ni kémi wá máa respect ẹ? Ó ti lose respect yẹ, wèrè ni, ó ti lose respect yẹ. Yàtọ̀ lọ́nà ọmọbìnrin yìí nínú ọ̀tẹ̀ máa gbé ṣépè ní o, tẹ́ gbé ṣépè tààrà, èpè bọ́ndù bọ́ndù òun lọ́mọbìnrin yìí o. Ẹ wo dáadáa, olórí burúkú ni o, ẹni òfò ni o, ẹ wo o.
Kí ìyá ẹ̀ máa fòró, kí ìyá ẹ̀ máa fìtínà. Ẹ rò bóyá bẹ́ẹ̀ parí case Tani Olohun yẹn, ẹ rò bóyá inú àwọn àfáà tó ń gbé kinní sí yín lẹ́nu, ẹ rò bóyá inú wọn dùn ni. Inú wọn ò dùn. Ta ni Ọlọ́run ni wọ́n ń jẹ.
Ha!
They want you to bring another ọmọ.
Ṣé ẹ̀ ń gbọ́? Ta ni Ọlọ́run ni wọ́n ń jẹ? Olórí burúkú bàlẹ́ yìí, ta ni Ọlọ́run ni wọ́n ń jẹ? Ẹgbẹ́ olórí burúkú ni wọ́n yìí. Yorùbá wuyì, ó sick gan o, mi ò mọ̀ pé ó jáwé tó báyìí o, ó ṣí èrè gan o. Ó ṣí èrè gan, Yorùbá wuyì, ó yáwó èrè gan o. Èmi mọ̀ pé wèrè tó lé o. Ta ni Ọlọ́run ni wọ́n ń jẹ? Olórí burúkú. Ṣé ó dàbí pé ọmọ àwọn àfáà tó wà mẹ́yìn? Ah, ṣé ọmọ bàbá Bàrígà ni? Kò ń ṣe ilé kan, kò ṣe ilé méjì, kò ṣe ilé mẹ́ta ni bàbá Bàrígà ní. Bàbá Bàrígà tó ń wọ yẹn, ah, bàbá Bàrígà ò máa kéré nínú ayé. Bàbá Bàrígà, Múrí Bàrígà, Múrí Bàrígà, ah, Adio, Adio, Múrí Bàrígà, Adio, Adio ò máa kéré nínú ayé. Adio ń bá governor sọ̀rọ̀ face to face tí governor ní wojú Adio. Ah, Adio ń bá president sọ̀rọ̀ tí president ò ní wojú Adio. Múrí Bàrígà mi, Adio, ah, òun ni wọ́n orí talẹ́lọ́ ni wọ́n ń jẹ. Kò má ṣe mọ́tò kan ládìó ní ọmọlẹ́yìn Àdìó. Jẹ́ sọ fún ẹ, nínú àwọn àfáà tó wà lọ́ndà bàbá Bàrígà, Khalifa Ismail, Khalifa Ismail yẹn, bí wọ́n ṣe wà yọ̀ǹgì tó, wọ́n ti kọ́lé, wọ́n ní mọ́tò. Ọmọlẹ́yìn ni wọ́n jẹ́ fún bàbá Bàrígà o.
Jẹ́ n fi fọ́tò wọn hùn ẹ́. Nítorí ọ̀rọ̀ wèrè tó sọ ni mo ṣe fẹ́ fi ṣú ẹ o, ní pé ta lọ́lọ́run ni wọ́n ń jẹ àbẹ́lẹ̀ ìyá wèrè, ta ló ń jẹ Tani Olohun? Eléyìí ò máa gbádùn kẹ, eléyìí máa sí kìkẹ. Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó san? Ta ni ó bá mi san? Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó san? Wàláhì, umar yìí ti ya wèrè. Ọlọ́run mi ò kó ya wèrè tó báyìí. Hey, wọ́n bọ̀. Khalifa Ismaili, àwọn ní wo Khalifa Ismaili, wo wọ́n dáadáa. Ṣó ti rí? Ṣó ti rí Khalifa Ismaili? Ṣó ti rí? Ṣó ti rí? Ọmọlẹ́yìn bàbá ń Bariga ni wọ́n o. Wọ́n ṣe wà yìí, wọ́n ti kọ́lé o, wọ́n ti nílé wọn o. Wọ́n ṣe wà yìí, wọ́n ní mọ́tò o, tí o ṣe mọ́tò 1.5 million, kò ṣe mọ́tò 2.5 million. Ẹ́ ká tó wá sọ wípé Àdìó, ká tó wá sọ pé Àdìó bàbá ń Bariga fúnra wọn, ká tó wá sọ àwọn àfáà tó wà ń bẹ̀ yẹn. So àwọn àfáà yẹn ni wọ́n ń jẹ Tani Olohun? Tani Olohun ni wọ́n fi ń jẹun. Ọlọ́run, wọ́n máa yí máa stupid gan o. Ọmọbìnrin yìí ya wèrè gan o, ó ti ń ṣe èrè gan ọmọbìnrin yìí o. Ìyá Tani Olohun, iná àwọn tẹ máa ṣépè fún òun lè ti ń rí yẹn o. Àwọn ẹni òfò tọ́fẹ̀ẹ́ kọ́ ọmọ yẹn kó òbí tó wà.
Èmi ò bẹ̀ yín ká má gbẹ́ anybody o, ṣùgbọ́n ẹ̀yin náà ní ráyè jókòó sínú ilé yín. Ẹ máa lọ kóòtù lẹ́ẹ̀mẹ́wàá ni. Gbogbo àwọn tí wọ́n tẹ̀lé yín lọ sí kóòtù yẹn, ṣé ò bẹ́ẹ̀ gbogbo wọn nínú wọn dùn sí yín? Gbogbo wọn kọ́. Ẹlòmíì níbi tó yẹ kó lọ, tó fẹ́ lọ, tí kò lè lọ torí pé fẹ́ tẹ̀lé yín lọ sí kóòtù. And the more you gbé another person, àwa a máa gbé lórí íńtánẹ́ẹ̀tì yìí. We gather there, we sit down here, a máa gbé, a máa sọ̀rọ̀ yín, a dẹ̀ máa make owó bí àwọn àfáànà ṣe make owó nìyẹn. We are all, ẹ̀yà mi lóyìnbó, mi gbóyìnbó, pressure ti wà. We are all olè. Kò síṣẹ́ nílùú. All these young young àfà, kò síṣẹ́ nílùú.
Bàbá ẹ̀ ló lè.
Ẹ̀yin ni wọ́n ń jẹ, ẹ̀yin ni orúkọ yín máa máa bàjẹ́.
Ee, dídí rìn jẹ́ jẹ́ ẹ̀sì, jẹ́ ẹ̀sì. Gbogbo oṣù tẹ̀ ń ṣe kò dí kọ̀kọ̀ kù nínú ọlá àwọn àfa. Wàláì, èèpì ní báyìí kò dínkù, èèpì ní lásán báyìí kò dínkù. Ṣé àfọ́ọ̀lù Fúlàní ní ká sọ ni? Ṣé àfọ́ọ̀lù Fúlàní ní ká sọ? Àbí wèrè ni wọ́n máa yìí ni? Nbírí mà ti yà wèrè.
Ẹ máa gbẹ́dọ̀ mi, ẹ̀yin lè máa sanwó lọ́ọ̀yà, ẹ̀yin lè máa sanwó kóòtù. Àtàwa àti àwọn àáfàá yẹn, àwọn ọlọ́mọ máa fi máa gba owó. Àfáà Làbíbù dey play. Wọ́n ní kẹ́tù gbẹ́ nìkan, ẹ lọ gbé kinní kan, ẹ dey play. Ẹ gbẹ̀yàn, ẹ táyà, ẹ máa gbẹ̀yàn, ẹ máa táyà. Ṣe rí comment yẹn? Ṣé wùlẹ̀ ẹ̀hún àfáà Làbíbù ó tún ti gbé ta lọ ọlọ́run kinní kan. Ṣé àwọn comment yẹn bó ṣe ń flow tó ń comment lọ́dọ̀ wọn, téèyàn 2,000 wò wọ́n yẹn, they are making money and they get paid in dollars. Ọlọ́run má jẹ́ kẹ́ni tó gàn gbọ́n o, kẹ́ni tó gbọ́n lè máa rẹ́ni tún jẹ bí iṣu. Àfáà Làbíbù, wọ́n ní wọ́n defame yín, wọ́n ní ká tún lọ gbẹ́ lòmíì, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé wọn. Ẹni tó ní ká ẹ lọ gbé èèyàn, wọ́n sọ pé ó jí aago Rolex ní Amẹ́ríkà. Wọ́n ní ó jí aago Rolex. Good morning, mo kí, good morning, good afternoon, good afternoon. Wọ́n ló jí aago Rolex ní Amẹ́ríkà. Wọ́n ní ó jí $10,000. Ta ló sùn? Shehu Labib, wake up! Àbí Shehu, àbí Àfáà Làbíbù? Àfáà Làbíbù, wake up from your slumber. Kó jí, kó má sùn. Wetin dey do you?
Gbẹnu sọ́hun, ìyálà ya irọ́ ni. Ṣó ń gbọ́? Ìyálà ya irọ́ ni. Yes, babaláku bàbá irọ́ ni. Kò sí kankan tó ṣẹlẹ̀ tó jọmọ́ bẹ́ẹ̀. Wọ́n fi parọ́ mọ́ àfáàlì Fúlàní gbà yẹn ni. Wọ́n parọ́ mọ́ àfáàlì Fúlàní ni. Yes, ẹni tó sọ̀rọ̀ yẹn gan ti jáde, ó ti kó jẹ́.
Ẹ tó sọ̀rọ̀ yẹn, wọ́n pè wọlé sórí prógámù kan ni wọ́n sọ̀rọ̀ yẹn. Ẹ tó dẹ̀ sọ, ó ti kọ́rọ̀ yẹn jẹ. Irọ́ ni, kò sí kan tó jọmọ́ bẹ́ẹ̀. Wọ́n jí Rolex kankan. Irọ́ ni, kò sí kan tó jọmọ́ bẹ́ẹ̀. Wọ́n ti kó jẹ. Ẹ tó sọ̀rọ̀ yẹn ti kó jẹ, wọ́n parọ́ mọ́ wọn ni, wọ́n parọ́ mọ́ wọn ni. Kí ló kọ́ tiẹ̀ ń bẹ̀? Wèrè, kí ni tiẹ̀?
I say as you dey talk like ọmọ ògbóró, I know say you don wan be ọmọ ògbóró before you become afa. Ṣé Afa Labibu, I don see am for your face, even for your talk, say you don want be ọmọ ògbóró before you become afa. You don be afa now, dey yarn, you dey yarn
Orí ẹ̀ ti dàrú. Àfa àtiwá lọmọ ògbóró, àbórí ẹ̀ dá, àbórí ọmọbìnrin yìí ni. Àfa àtiwá lọmọ ògbóró. Are you stupid? Are you foolish? Àfa àtiwá lọmọ ògbóró, ọmọ ògbóró, o sick, o sick. Wèrè. Iṣẹ́ tó ń ṣe ní Amẹ́ríkà tó wà yẹn àbí ibi tó wà, iṣẹ́ ò ká ẹ lára.
Ẹ pàdé mi lórí kinní kan, ẹ kinní kan, kinní kan. We don see am now. Person wey dey push you, wey dey tell you say make you go court, Tani Olohun admin ẹ lọ gbé kinní kan, admin ẹ lọ gbé wo Shehu Labibu, wọ́n fi everybody fi ẹ cash out ni. Every, including me, a máa fi ẹ cash out, a máa fi ẹ bó card, wọ́n máa bo sí ẹsẹ̀. Ẹ bá mi share, ẹ pín, ẹ pín, ẹ share, ẹ pín, ẹ pín, ẹ comment, ẹ share. We dey bó card, we dey bó card, we go bó card. A máa gba owó. Ẹni tó sọ fún yín pé kẹ́ lọ sùn eléyìí, ṣé ẹ àfọlà ó ní case wà ńlẹ̀, ẹ̀yin oníṣẹ̀ṣe ẹ̀ fẹ́ kú, ẹni kó bẹ̀rẹ̀ sí ní sùn wà fúnra rẹ̀, ẹni kó bẹ̀rẹ̀ sí ní sùn wà fúnra rẹ̀. Àfọlà bíbù, èyí tẹ́ bá mọ àfọlà bíbù, ẹ jẹ́ sọ fún orúkọ tiẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì yìí, Jagaban Tinubu, Jagaban bọ̀kù, èyí ò lè dá tán.
Jẹ́ ẹ sọ fún ẹ, Yorùbá wuyì, tó bá bí ẹrẹ bọ́ wá sí Nàìjíríà kó wá sọ̀rọ̀ tó ń sọ yẹn. Yorùbá wuyì, tó bá bí ẹrẹ àti wọ́tà àti wá àti admin Tani Olohun yẹn, tó bá bí ẹ̀yin méjèèjì re tí wọ́n bí fún pọ́nrín pọ́nrín yàrá ìyá yín re, ẹ wá sí Nàìjíríà kẹ́ wá sọ. Ẹ wá sí Nàìjíríà kẹ́ wá sọ. Bọ̀bọ̀ kan náà wà tó máa ń sọ̀rọ̀ ní under fídíò Tani Olohun. Bọ̀bọ̀ yẹn máa ń sọ̀rọ̀ lọ́ndà fídíò Tani Olohun. Bọ̀bọ̀ yẹn náà, mo mọ̀ pé ó ti ń sá káàkiri, kò síbi tó lè sá lọ. Ọwọ́ máa tẹ̀, ọwọ́ ìjọba máa tẹ̀. Ìwọ wèrè tó máa ń sọ̀rọ̀ sí under fídíò Tani Olohun yẹn, ọwọ́ máa tó tẹ̀ ẹ́. Má worry, ó bá sá pamọ́ normally, àrójú ẹ̀ àmọ́ ẹ̀, ṣùgbọ́n ọwọ́ máa tó tẹ̀, àṣírí ẹ̀ máa tó tú, ọwọ́ máa tẹ̀, ọwọ́ ìjọba máa tẹ̀ ẹ́. Èmi mo sọ fún ẹ. Tó bá dẹ̀ tẹ̀, tó bá ti tẹ̀ báyìí, ó parí nìyẹn. Yorùbá wuyì, tó bá bí ẹ rẹ, you dey born you well, if you dey born your papa well, if you dey born your mama, if you dey born am well, come Nigeria come talk am. And no go hide for corner, come outside, make you free, make you talk am. Yes, jáde wá sí Nàìjíríà kó wá jàǹtọ̀, ṣùgbọ́n kó wá sọ̀rọ̀ ẹnu ẹ wo. Tó o bá bí ẹ, kó pè mí bastard. Ah, tó o bá bí ẹ, ìjọba ló máa sọ̀fù ẹ. Abolórí burúkú ni ẹni, abolórí burúkú ni ẹni. Tó bá bí ẹ wá sí Nàìjíríà, they born you well, come Nàìjíríà. Àti wá àti admit lọ́nà yẹn, tó bá ti bí ẹni méjèèjì rẹ, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yẹn, ẹ wá bá wa sọ Nàìjíríà. Ààrẹ tí yín, ẹ má bá wa sí Nàìjíríà. Ẹ wo, ẹ máa jorí burúkú yà, ẹ máa pẹ́ lẹ́wọ̀n jọ̀bọ lọ abẹ́ ìyá
Ìyẹn ò lè burú tán. Jagaban tó dìde fún president lórí íńtánẹ́ẹ̀tì, abo abo plẹ̀plẹ̀, abo fàfàfà, àfi gbowó. Kí ni Tinubu sọ? Tinubu sọ wí nígbà yẹn pé, ah, òun ò lè wo íńtánẹ́ẹ̀tì mọ́, they bully me, bully me, bully me. Odidi Tinubu, he was once a governor of Lagos State, aṣíwájú Jagaban of Africa, tó tẹ everybody ń bẹ̀rù ẹ̀, ó sá fún íńtánẹ́ẹ̀tì. Labibu, if you refuse to sá fún íńtánẹ́ẹ̀tì and all this cash out team, we are all cash out association. Bẹ́ẹ̀ni tí ń cash out làwọn náà ṣe cash out. We are all cash. Èmi ń cash out lórí ẹ, Labib.
Inú mi dùn pé wà tó interview ẹ̀, tó interrogate ẹ̀, kí ló sọ lọ́dọ̀ Ta lọ́lọ́run? Wọ́n ní ẹ pé àwọn bàbá ẹ ṣéwù ẹ ṣéwù kí wọ́n pè ṣéwù làbí bàbá mi ò pè yín síkú, mi pè yín sánú o, àfa làbíbù, because mi ò kí ń ṣe ṣéwù, àfa làbíbù ni mo mọ̀ ẹ́ sí. Tí wọ́n sọ pé ẹ àfa làbíbù ẹ, àwọn èèyàn kódà wọ́n sọ̀rọ̀ Wàsíù Àyìndé, wọ́n gbé fọ́tò yín síbẹ̀. Inú mi dùn ọ̀rọ̀ tó sọ, èsì tó fún wọn, èsì tí wọ́n ń retí, tí many people retí ni pé kò sọ wípé, "Ah, ṣé àwọn tí wọ́n gbé fọ́tò mi síbi Wàsíù Àyìndé yẹn, kọ́ máa retí court case, kọ́ máa retí court letter." Mo tí everybody expect kò sọ nìyẹn. Àwa tún bẹ́ẹ̀ gbé, ó tún ti ṣẹlẹ̀ yìí dáàbò, àfàlà bíìbù tún fẹ́ sún àwọn tí wọ́n gbé picture ẹ̀. Àwa tún bẹ́ẹ̀ gbé, á tún lọ fà á, tún cash out. Àwọn àáfàá tó sọ pé kò lọ tún sùn.
Ṣé ń gbọ́ o, ìyá Tani Ọlọ́run? Ṣe ti rí wọ́n yìí? Ṣe ti rí? Ṣe rí pé gbogbo intention ẹ̀ ló ń sọ yẹn o? Olóhùn fi ọ̀rọ̀ Tani Ọlọ́run lòun fi ń cash out. Ìyá Tani Ọlọ́run, ṣe ti rí? Olóhùn fi ọ̀rọ̀ Tani Ọlọ́run òun fi ń cash out. Ìyẹn ọmọbìnrin yìí, Yorùbá wuyì, ṣẹ́yìn náà gbọ́ báyìí? Kò wá mind kí ọmọ yín kó lọ sẹ́wọ̀n, kò mind kọ́mọ yín ráàkì sẹ́wọ̀n, òun ṣàǹfọ̀ ọmọ yín cash out ní tiẹ̀ nìyẹn. Ṣé ti rí? Àwọn tó dẹ̀ ń kóbá nìyẹn o. Àwọn tó ń kóbá nìyẹn o. Àwọn tó ń fẹnu jam tọ́ọ̀kì tí case fi ń pọ̀ sí, tí case fi ń pọ̀ sí lórí case. Ọmọdún case tó wà nílẹ̀ ni, ọmọdún case tó wà nílẹ̀. Yorùbá wuyì, Yorùbá wuyì, Ọlọ́run á wọlé jẹ́ kan ṣoṣo ẹ̀, Ọlọ́run á wọlé àti tóbi rẹ̀. Ọlọ́run Allahu la ilaha illa huwal hayyul qayyum la ta'khuzuhu sinatun wala nawm, ọba tí ò kí ń sùn, ọba tí ò tó gbé bìrìtà sí pé yóò sùn. Ọlọ́run wọlá orígun mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ti fi orí balẹ̀ kírun lẹ́nìí. Yorùbá wuyì, omi ẹkún tí ìyá Tani Ọlọ́run tó sun lẹ́nìí, tó jábọ́ lójú ẹ̀, tó jẹ́ ẹkún bànújẹ́. Yorùbá wuyì, Ọlọ́run máa gbérú ẹ̀kọ́ wọ́n náà, ìwọ náà máa sunkún bànújẹ́, ìwọ náà máa sunkún bànújẹ́, wàá sunkún bànújẹ́ lórí ọmọ, wàá sunkún bànújẹ́ lórí gbogbo ẹbí ẹ, lórí gbogbo family ẹ, wàá sunkún bànújẹ́. Yes, ohun tó fi lè mú ẹ tó fi jáde, tó fi sọ wípé ẹ̀yin ẹ̀ ń cash out, ẹ̀ ń fọmọ ẹ cash out, ẹ kàn ń dààmú ìyá oníyà, ẹ ń dààmú ìyá oníyà, ẹ ń fi sínú ìyá níyà. Ẹ mo tún sọ gbẹ̀m, omi ẹkún ìyá yẹn, omi ẹkún tó jábọ́ lójú ìyá yẹn, Ọlọ́run awọlá ẹ̀, Ọlọ́run awọlá títóbi ẹ̀, Ọlọ́run nǹkan yẹn, ẹkún yẹn, Ọlọ́run máa fi sọ ẹ́ gbùm, Ọlọ́run máa gbé kọ ẹ, ìwọ náà wá ṣe kí ni? Wàá sunkún bànújẹ́ gbàm. Ẹ lórí burúkú obìnrin ní òfò ẹni àdánù.
Pọ̀yìn náà, àwọn náà tún gbé. Kí lórúkọ Mark Zuckerberg? Òun á tún cash out for everybody. Gbogbo wa là ń gbowó o, gbogbo wa là ń gbowó. Tó máa ń sọ pé àwọn kan ni wọn ò fẹ́ kí Ta lọ́lọ́run kú òun bẹ̀, àwọn gangan ni wọn ò fẹ́ kí Ta lọ́lọ́run kú òun bẹ̀. Àwọn la wáyé má ṣe rere, àwọn ni wọn ò ṣiṣẹ́. Àwọn ni mo sọ pé àwọn ni wọn ò ṣiṣẹ́. Èèyàn sọ fún mi pé Yorùbá Wuyì, orúkọ ta ni mo fẹ́ wò ń bẹ̀rẹ̀ náà? Mo fẹ́ wo orúkọ tó súnmọ́ tòsí. Yorùbá Wuyì, Adébáyọ̀ ti bú ẹ, ó yá, lọ sún Adébáyọ̀ sí kóòtù. Mo lọ kóòtù, mo lọ sún Adébáyọ̀. Mo ń fa case yẹn lọ́wọ́, mi ò ráyè ṣe business tèmi long time. Ẹ wọ́n flag, wọ́n ti flag pé Ọlọ́run ṣàánú pẹ̀lú page mi. Next time, wọ́n ti sọ fún mi pé Queen Ọmọ ti bú ẹ, ó yá, tún lọ sùn Queen Ọmọ sí kóòtù. Màá tún lọ sùn Queen Ọmọ, màá tún lọ sùn Queen Ọmọ. Màá wá sùn àwọn èèyàn. Èmi ò ní ráyè lọ síbi iṣẹ́ mi. Àwọn táwọn ní kí n máa sue àwọn èèyàn yìí fún defamation of character, tí Tinubu president Nàìjíríà tí ò rí wa sue, ẹlòmíì ò fẹ́ kí Tinubu débẹ̀. Ìjà àárín Tinubu, Àtíkù, kínní kan, àwọn ọmọ Ìgbò ò ní gbàdúrà kó tán láéláé. Wàá gbọ́ obedient family, ó yá, share this. Àwọn mo rí comment ẹ̀yin wèrè tẹ́ ẹ̀kọ́ comment o, ògún gbọ́, mo rí comment yín, ẹ̀yin òpònú. Ẹ̀ lọ́wọ́ àwọn ọmọ Ìgbò bó ṣe ra mọ́tò, ṣóògùn owó náà ṣe? Ṣé wọ́n jalè? Wọn ò jalè, torí àwọn ọgbọ́n ni. Obedient family, mọ́nà share this video. Wàá.
Máa rí 10,000 shares, wọ́n ń bó káàdì lọ ni, wọ́n ń bo túẹ́túẹ́. Every month end, millions ni wọ́n ń gbà s'account wọn.
Ẹ kí ló wá kàn?
Obedient family.
Kí ni gbogbo yẹn ní ṣe pẹ̀lú kọ́tà ń sọ yìí? Wéré, kí ni gbogbo yẹn ní ṣe pẹ̀lú kọ́tà ń sọ yìí? Hey, ìyá Tani Ọlọ́run, ìyá Tani Ọlọ́run, ẹ ẹ̀yin people yìí, ẹ ṣàánú ìyá yẹn rárá. Ẹ dájú gan o, ìka níyìn o. Ẹ yàtọ̀ náà, inú àwọn tẹ máa ṣépè fún nìyẹn o, tẹ máa ṣépè, èpè kàǹkà, èpè ẹ̀rìmọ̀, èpè pack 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 of èpè, wọn tẹ máa ṣe fún nìyẹn o. Ẹ tí ẹ pity ìyá yẹn. Ah, ẹ rí bí ẹ̀yin ṣe ń sunkún lẹ́ni ni. Ah, ẹ people yìí, ìka níyìn o, ẹ dájú.
Ọlọ́run ni wọ́n wà níbí, wọ́n sì ní àwọn.
Ẹ wo bí ẹ̀yin ṣe ń sunkún náà, ẹ wo.
Síwájú kí ó tó di pa mọ̀ lọ, báwo ni inú yín ò bá ṣe, báwo ni inú yín ó ṣe dùn tó pẹ̀lú bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, àti pé ń bo gan lẹ fẹ́ kọjá sí gẹ́gẹ́ bí ìyá?
Ẹ bá ń fọmọ mi lè ṣàánú mi lè ilẹ̀ tó wá bí mi yìí. Ẹ bá ń fọmọ mi lè fọyín wọn bẹ ṣàánú mi.
Ẹ dákun.
Ẹ ṣàánú mi.
Màmá wa, nígbà tá a dé ìbáyé lára, wọ́n lẹ̀ ń gbààwẹ̀.
Bẹ́ẹ̀ ni mo wá dúró.
Inú àwẹ̀ lẹ fi wá bíbá yìí lé ní, tí ń túmọ̀ sí pé mùsùlùmí òdodo òun ni yín. Nínú information tá a gbọ́, wọ́n lé kọ́dà ẹ kéwù, bàbá tó bí ta lọ́wọ́ lẹ́yìn dẹ́ kọ́ kéwù. Allahu Akbar.
Ọdún kẹta tó kọ bí ìsìnkú ni ìjẹ́ni ẹ̀ka ọ̀fọ́ náà. Ìwé bí gbogbo eléyìí gbàwé ṣàánú mi ni.
Wọ́n máa ṣàánú yín lágbára.
Ọlọ́run ó ṣàánú gbogbo wa.
Màmá ẹ̀ wọ ẹ, màmá ṣe rí, màmá ẹ ní sùúrù, ṣe rí Ọlọ́run ọlọ́jọ́ ìní.
Ṣé iná rí nǹkan? Ẹ wo bí ìyá yẹn ṣe ń sunkún. Ẹ people yìí, ẹ wá pity ìyá yìí, ẹ pity omi ẹkún, omi ẹkún ìyá yẹn, ẹ pity wọn. Ẹ̀dẹ̀ tún mọ̀mọ́ dákun ìwà admin ìtànà lọ, ìwọ sáré fò jáde gbàùn. Wẹ́rẹ́ Yorùbá wuyì, wọ́n sáré fò jáde gbàùn, ẹ tún wá ń dákun. Àwọn ìkà. Ẹ wo bí ìyá yẹn ṣe ń sunkún náà.
Bá mi ṣàánú yín.
Àmín ya Allah.
Wàhálà yín ò sì lè já sásán.
Àwa Sheikh Al-Fulani là ń gbọ́ o.
Ọlá àti tóbi Ọlọ́run, kò sẹ́ni tó máa rí yín lénìí tí àánú abiyamọ ò ní ṣe. You understand? Because ẹlòmíà sọ ń sọ pé àwọn force màmá yẹn ni màmá yẹn fi ń ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe wá yìí ló dáa. Lágbára títọ́ lọ́hùn, lágbára títọ́ lọ́hùn, wọ́n á ṣiṣẹ́ lórí ẹ̀. Ṣe understand? Wọ́n á fọmọ yín lẹ̀ lágbára títọ́ lọ́hùn, but ẹ kò ní pẹ́. Ẹ̀yin náà ẹ láti ṣiṣẹ́ kọ́ ẹ bọ́mọ yẹn sọ̀rọ̀. Kò sẹ́ni tó force kó wá di mùsùlùmí o. You understand?
Odidi ọ̀rọ̀ la tó gbọ́ yìí. Àfikún.
Kò sẹ́ni tó force ẹ o.
Ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, àbí ọ̀rọ̀ kan tí mo fẹ́ kẹ́ ẹ sọ lérí àwọn tí ń wíwìkúwìí tí ọmọ yín.
Sẹ́yìn lẹ rán wọn sẹ́.
Tí ọmọ yín fi ń tẹ́ nídìí wàhálà yìí, kí ni tẹ́ ẹ fẹ́ sọ fún wọn?
Ìran wọn ń sẹ́, ìran nìyẹn kan ń sẹ́. Ṣé ìran yẹn kọ́kọ́ lọ́mọ bá ń ṣe ntọ́mọ mi òfin ní jáde ni? Lọ́yọ̀ ti wà bí nísìn àtijọ́ àti mo ní mi lára àwẹ̀ mọ̀ gbá. Ọdún ní ìtọ́jú mi, ọdún ní ìtọ́jú mi, ẹ ṣàánú mi, ọdún ní ìtọ́jú mi, ẹ ṣàánú mi.
Wọn ò sì lọ wò lọ́hùn, wọ́n sì ń dákún.
Màmá, Ọlọ́run á sọ ẹkún yín, á sọ ẹkún yín dẹ̀rín.
Ṣẹ́rí bí àyẹn ṣe ń sunkún? Ẹ ti fẹ́ yí. Ẹ wo bí àyẹn ṣe ń sunkún, ẹ wo bí àyẹn ṣe ń sunkún. Ẹ̀yin dẹ̀ jókòó sínú ilé, ẹ̀yin cash out, àbí wèrè tí wá inú ẹ̀ tún dùn, ó tún sọ pé àwọn máa cash out. Wèrè Yorùbá wuyì.
Á sọ ẹkún yín dẹ̀rín.
Ẹ dákun, gbogbo ayé, ẹ ṣàánú mi, ẹ bá ń bẹ mí à èyí lọ ọbẹ̀ ọ̀nà bó ni màá gbà.
Ọlọ́run, rárá, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀, dákun.
Èmi àṣe rí, èmi àṣe rí, èmi àṣe rí bọ̀, ó ní ó láwọn protocol tá a máa ń tọ̀.
Ẹ gbàgbé ẹ, ẹ má sọ̀rọ̀ lórí yẹn, ẹ gbàgbé ẹ. Ẹ bẹ rí emir, ẹ wọn bá yín ṣètò bó ṣe máa rí emir, yóò kí n ṣe problem. Ṣe understand? Èyí tó jà jù ni wípé Ọlọ́run lọ́jọ́ yìí ni aṣọ ẹkún yín dẹ̀rín. Iṣẹ́ yẹn wà lọ́wọ́ yín. Ṣé ń gbádùn ọ̀rọ̀ mi? Ọ̀nà tíṣẹ́ yẹn gbà wà lọ́wọ́ yín ni wípé wọn ẹ báwọn náà fúnra rẹ̀ sọ̀rọ̀. Òun ló ṣẹ̀, ó dẹ̀ láti tọrọ àforíjìn. You understand? Ẹ lẹ́ẹ̀kan sí, màmá, wọn àfọ́sẹ̀ kó wá ṣe Islam o.
Ẹ gbọ́ dáadáa.
Wọn àfọ́sẹ̀ kó wá ṣe Islam o.
Wọ́n wà àgbàlagbà mọ́.
Ó má báyàn lórúkọ jẹ́ mọ́ ni o.
Kọjá mọ́. Bàbá dàbí
Làbíbù Àgbàjì, Ọlọ́run ọlọ́jọ́ ìní á bá wa ṣamọ̀nà òun náà. Ṣé rí gbogbo àwọn èèyàn tí wọ́n wà ní all over the world, tó wà káàkiri àwọn diaspora, àwọn náà ń ṣe fídíò, àwọn náà ń kó bá. Orí fídíò làwọn náà wà yìí, àwọn náà ń kó bá. Ṣe understand?
Àwọn náà sọ pé kó má bẹ̀bẹ̀. Kí ló ṣe gan? Ẹ̀bẹ̀ wo ló bẹ̀? Ta ló ṣe? Ṣẹfẹ́ pa ni? Ẹ̀fẹ́ ṣe kéde kan? Wọ́n ní wọ́n lọ kidnap ẹ̀ láti Ìbàdàn wá sí Ìlọrin ni. Ó yá, wọ́n tún ní kóòtù tán gbé wá, kangaroo court ni. Ṣe understand? Ọmọdé yìí dẹ̀, ó dẹ̀ ń jìyà níbi tó wà. Ẹ̀yin dẹ̀ ń sùn nulẹ̀ yín pẹ̀lú àwọn ọmọ tí yín àtàwọn ẹbí yín. Ah.
Ẹ ṣàdúrà fúnrú àwọn tí wọ́n ń dákun tó ní kọ́lọ́n gbérú eléyìí bá wọn, káwọn náà máa yàn án, kọ́lọ́n yọ ọmọ yín.
Ọlọ́run yọ ọmọ mi, Ọlọ́run dàpọ̀ bá yọ ọmọ mi, Ọlọ́run dàpọ̀ bá yọ ọmọ mi.
Ọlọ́run á Ọlọ́run á
Ìyá mi, ẹ dákun, kó tó di pa àmọ́ lọ, gbogbo àwọn tí wọ́n ń jíṣẹ́, tí wọ́n ń pariwo pé ààrẹ nìkan àdé bẹ̀bẹ̀.
Bá a ṣe ń sọ nísìn Ẹ wo bá a ṣe ń sọ nísìn, àwọn kan tó tún wá síbi tó tún comment, tó tún bú wa.
Ee o. Kọ́dà wọ́n ń ṣépè bíbá yìí náà.
Wọ́n tún bú wa ń bí wa yìí náà bá a ṣe ń sọ̀rọ̀ yìí náà. Ṣe understand? Ṣe é rí bá a ṣe ń bẹ ìbú yẹn?
Ṣé ti rí? Ṣé ẹ̀yin náà ń gbọ́ bọ́ ṣe ń sọ̀rọ̀ náà? Síbẹ̀síbẹ̀ náà, àwọn olórí burúkú tó máa ń comment, tó máa ń bú ebu yẹn, àní wèrè làwọn people yẹn. Ọlọ́run tó tọ́ ti wá, ọlọ́run tó people yẹn ti wá, bá wèrè ni wọ́n. Wọn lórí burúkú, wọn ní kankan tó fẹ́ ṣe o. Wọ́n kọ̀ tún kó bá ọmọ yẹn ni, wọ́n kọ̀ kó bá ọmọ yẹn ni. Ẹ̀ tẹ̀ wá lè pity ìyá yẹn. Ẹ̀ òbí yẹn ṣe sunkún. Ẹ̀ ò kọ́ tí ìyá yẹn dà. Olórí burúkú wa yẹn, ẹ̀yin dẹ̀ jókòó síbi tẹ́yìn wà, àbí ẹ̀dẹ̀ ń sùn, ẹ̀ falala, ẹ̀ ń pa ẹ̀ lẹ́kún. Ọlọ́wà pa ẹ̀ náà lẹ́kún pẹ̀lú kọ́tẹ́ ń ṣe yẹn.
Ṣe ń bẹ ìbú yẹn tán comment yẹn, mi ò ní tọ̀ yín. Ta lọ́lọ́run ó máa pẹ́ ń bẹ̀ ni? Kò sí nǹkan kan bẹ́ẹ̀, ẹ jẹ́ kó máa bẹ̀ bú.
Ìmọ̀ wọn.
Ọ̀yẹ́.
Ẹ jẹ́ kí
Ẹ máa sọ̀rọ̀ báwọn, ẹ máa sọ̀rọ̀.
Ẹ èmi kí mo rán yín, ìran yín ṣe torí ọlọ́. Ẹ má comment ibú lórí ọmọ mi mọ́. Ẹ má sọ̀rọ̀ tí ọ̀dà lórí ọmọ mi torí Ọlọ́run. Ẹ má sọ̀rọ̀ tí ọ̀dà lórí ọmọ mi. Ẹ má comment burúkú, ẹ jọ̀ọ́. Ẹ torí Ọlọ́run náà jẹ́rìí ọmọ. Ẹ ní fojú sunkún ọmọ, ẹ ṣàánú mi. Ìran yín ṣe.
Ṣebí ẹ̀bẹ̀ nìyá yìí ń bẹ̀ yìí. Ẹ̀yin olórí burúkú wọ̀nrọ̀wọ̀nrọ̀ oní comment òfò yẹn, ṣebí ẹ̀bẹ̀ nìyá yìí ń bẹ̀ yìí. Ṣé ẹ̀ lè pity ìyá yẹn ni? Wèrè ní ní ìyá yẹn tún bẹ̀bẹ̀, ìyá yẹn tún bẹ̀bẹ̀. Ẹ̀yin olórí burúkú, ìyá yẹn tún bẹ̀bẹ̀. Ẹ lè pity bí ìyá yẹn ṣe ń bẹ̀bẹ̀. Síbẹ̀síbẹ̀ náà, ẹ dẹ̀ ṣe fò jáde, ẹ dẹ̀ ṣe ń bú àwọn afá náà.
Àgbáyé, ṣàánú mi. Ẹ má comment burúkú mọ́. Bí ẹ ṣe ń wí sí mi lọ́dà ẹ̀ ní gbọ́rọ̀ tààrà mọ́.
Ọlọ́run ní dà yín láàmú, Ọlọ́run ní dà yín láàmú. Ọlọ́run ayọ̀ òun náà ń bẹ̀ ló ti yé àtúnwò àti gbogbo àwọn ọmọ tẹ́ bí. Ẹ̀dẹ̀ tẹ́ bá dẹ̀ délé, ẹni láti bẹ́gbọ́n ẹ sọ̀rọ̀ nígbà táwọn ẹni sùúrù, ẹni láti pè é nígbà táwọn ọlọ́rin. Ẹ máa gbọ́ mọ́mì, ẹ gba mọ́mì mọ́.
Nígbà mo gbọ́rọ̀ yẹn.
Fídíò yín la kọ́kọ́ rí mà.
Bẹ́ẹ̀ ni.
Ẹni sùúrù mà, ẹ ṣe fídíò, gbogbo ayé náà rí fídíò yín. Ṣe understand? Tí ẹ bẹ gbogbo mùsùlùmí. Later ni ọmọ bíbí inú yín Ibrahim ló jáde, ló sọ wípé ta lọ́lọ́run sọ pé kẹ́nìkan kan má bá wọn bẹ̀bẹ̀ o. Kódà màmá àwọn tó bẹ̀bẹ̀ gan, màmá àwọn ṣe ta rẹ̀ fúnra rẹ̀ ni o. Fídíò rẹ̀ wà ń ta o. Kò ti yá bí òye. Ṣe rí gbogbo àwọn tí wọ́n ń gbé èbú tó ń ṣe yẹn?
Wọ́n bẹ̀ bú ẹ lọ mọ ibi tí n ti lọ sọ kí wọ́n mọ̀ bú èbú mọ́.
Ibi tẹ́ ti sọ náà ni wọ́n ti ń gbọ́, ibi tí wọ́n ti gbọ́ náà ni, ibi tí wọ́n ti.
Ṣé ń gbọ́? Ìyá yẹn ní àwọn tí wọ́n ń bú èébú, ìmọ̀ ibi tí ń ti lọ sọ tí tọ́ ní fi bú èébú mọ́. Ìyá yẹn ní àwọn tí wọ́n ń bú èébú, ìmọ̀ ibi tí lọ sọ tí wọ́n ní fi bú èébú mọ́. Ṣẹ́yìn náà wò ọ̀pọ̀ gbogbo ẹ̀ náà, ẹ̀dẹ̀ sì jáde, ẹ̀ tiẹ̀ pity ìyá yẹn rárá. Síbẹ̀síbẹ̀ náà ẹ̀ ti jáde. Interest tí yín lẹ́yìn jà fún, interest tí yín òun lẹ́yìn jà fún. Ẹ̀rí burúkú gbogbo àwọn èèyàn rárá dáhùn ẹjọ́ tó jáde.
Gbọ́ náà ni ẹ ibẹ̀ náà, ibi tí wọ́n ti gbọ́ náà lẹ́ ti ń sọ yìí.
Ẹ bá fẹ́ràn mi, kọ́ bá ń bẹ̀bẹ̀.
Ẹ̀hẹ́n, good.
Mùsùlùmí ni mí, mùsùlùmí bàbá rẹ. Ẹ bá fẹ́ràn mi, ẹ bá ń bẹ̀bẹ̀ ní. Mo ti bọ́ ọba yẹn, ṣàánú mi.
Ọlọ́run á
Ẹ wá bá mi bẹ̀bẹ̀ ní.
Ẹ wo nísì màmá tá wà ń kóòtù lénìí, kóòtù ní gbogbo wa wà yìí. Ǹjẹ́ èèyàn ẹ láwọn oníṣẹ̀ṣẹ̀ ẹyọ kan tó wá bí? Ẹnìkan kò wá bí o. Wọ́n ti tì í sí, wọ́n ti tì í sílẹ̀, kálukú tí ń bá fẹ́ láìfẹ́ lọ nìyẹn o.
Àfẹnjí tó ń tara rẹ̀ ṣe ríire tí ń gbowó.
Lẹ́ni eléni yìí sìn, lẹ́ni eléni gbà tá a délé ẹjọ́, adájọ́ láti máa sọ pé lọ́ọ̀yà rẹ̀ kan tó ń bú òun lórí social media, òun wá lọ́ọ̀yà yẹn pé Ọlọ́run ó jẹ́ kí lọ́ọ̀yà yẹn wá. Adájọ́ sọ bẹ́ẹ̀ náà. Ó ké lẹ́ni eléni sọ yẹ kí wọ́n bẹ̀rẹ̀ láti parí Kán parí ẹjọ́ ẹ̀, kán bẹ̀rẹ̀ sí ni máa bẹ̀bẹ̀. Lọ́ọ̀yà tún ní láíláí, kóòtù tán wá yìí o, wọn kóòtù tán gbé Ta lọ́lọ́run wá yìí o, kìí ṣe bí kò lágbára àti gbọ́ ẹjọ́ Ta lọ́lọ́run. Wọn á kọ́kọ́ fà yẹn bí oṣù 3.
Wàhálà ńlá.
Ṣé kóòtù lágbára? Ṣé ìyẹn ló kàn?
Wàláhì kọ̀ọ̀kan ò.
Ṣé kóòtù lágbára bí kóòtù lágbára? Wọ́n tún kọ́ fà yẹn bí oṣù 3. Ṣé ìyẹn ló kàn?
Gbogbo ẹ̀yin tẹ́ ń dákún ọ̀rọ̀ yẹn, ẹlẹ́dàá ìyá Tani Olohun máa dá fún yín. Ìwọ admin Tani Olohun, ìwọ Yorùbá Wuyì yẹn, ẹlẹ́dàá yẹn ó máa dá fún gbogbo yín. Ẹlẹ́dàá yẹn á dá fún yín, ẹ̀yin kà. Torí ṣe rí ọ̀rọ̀ tí Ṣéhù Làbíbù yẹn, ọmọ yẹn lè bẹ́ńbẹ̀ o, Tani Olohun lè bọ́ bẹ́ẹ̀, kò lè bọ́ bẹ́ẹ̀, torí case yẹn ní agbára. Case yẹn lè ṣìkà, ó lè ṣàkóbá fún Ṣéhù Làbíbù lọ́jọ́ ọ̀la tó bá tètè yanjú ẹ̀ ń sìn. Wọ́n lè lo against wọn at any time lọ́jọ́ ọ̀la, torí pé irú the same thing ló ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà. Issue Bàbá Ìjẹ̀ṣà àti Princess ó ti ṣẹlẹ̀ tipẹ́ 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 tipẹ́. Ìgbà tó kọ̀ wish láti fìyà jẹ Bàbá Ìjẹ̀ṣà, òun ni wọ́n lọ ṣe kí ni wọ́n lọ gbé case yẹn dìde. So wọ́n lè lo against Sheikh Labib lọ́jọ́ ọ̀la. Sheikh Labib gbọ́dọ̀ fight fún pé kó retract ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ yẹn, kó dẹ̀ tọrọ apology. Sheikh Labib wọ́n gbọ́dọ̀ stand lórí ẹ̀. If not, wọ́n lè lo against wọn o, wọ́n lè lo against wọn lọ́la o. Wọ́n lè lo against wọn o. Gbogbo ẹ̀yin, ẹ má gbàgbé, gbogbo ẹ tẹ́lẹ̀ di àgbo high blood pressure, ẹ kàn sí Ìyá Gàmbàrí o. Àgbo tó máa cure high blood pressure pátápátá, tó máa cure diabetes pátápátá, tẹ́ ẹ̀ ní gbọmọ, tó jẹ́ 100% sure, 100% confirm with no doubting, ọ̀dọ̀ Ìyá Gàmbàrí lè máa ti rí o. Ẹ̀ ǹkẹ́ Ìyá Gàmbàrí jogún àgúnlé ní dẹ́sàlá gbọ́dọ̀ ṣe confirm, ó bí ṣeré ṣeré. Ìyá Gàmbàrí ò ṣeré o. Àgbo àti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n lò ó tó ń dúpẹ́ fọ́lọ́run. Ọmọ ìyá mi, tí bìbí bá pẹ́ jù lára, ó máa ń result sí stroke fẹ́ràn lèmi o. Ìgbà míì tó bá pẹ́ jù lára, ó máa ń result sí nǹkan mi o. Tètè kàn sí Ìyá Gàmbàrí nísìn. Àgbo tó máa kí ọ̀rẹ́ pátápátá ń bẹ lọ́dọ̀ Ìyá Gàmbàrí. Má lọ wò pé bóyá kìíní kan ìgbà kan. Tètè kàn sí Ìyá Gàmbàrí o. Ìwọ ọkùnrin tí kan ọmọkùnrin bá kéré jọjọ orí ẹ lọ, tètè kàn sí Ìyá Gàmbàrí o. Sórí ebi ṣeré ṣeré kẹ́lẹ̀ mọ̀, mo ṣe máa ń ṣòyìn níwèé yìí. Ìwé yìí, ìwé ó dídé sí ni bí àwọn bàbá yá àtijọ́ ni. Ìyá Gàmbàrí ó jogún àgbo ńlé kan fáàmù ni. Tí kan ọmọkùnrin bá kéré jọjọ orí ẹ lọ, ìwọ ṣáà kàn sí Ìyá Gàmbàrí. Àgbo ń bẹ tí ó jẹ́ kíkọ́ ọmọkùnrin yẹn kó jọra dá permanent dẹ̀ ni, kò ní any side effect, torí pé 100% natural bìnrin àmì sì chemical mu. Bóyá ìwọ obìnrin tó ní fibroid tí ò jẹ́ kó yún dúró sí ẹ lára, kí fibroid yẹn kó ti yọ bí oyún oṣù 9, wàhálà ìbá lọ àgbo Ìyá Gàmbàrí wá bí ọmọ. Kí fibroid yẹn kó pé 30 tó bá lọ àgbo Ìyá Gàmbàrí, wàhálà yóò clear rẹ̀ confirm. Kò ṣeré o, kò ṣeré o. Nǹkan tí bàbá wa ń lò kó tó pé àwọn òyìnbó dé ni. Ẹ̀yin ọkùnrin tẹ̀kí ńlá sí, tẹ́ bá notice, ẹ máa rí pé àwọn bàbá wa ayé àtijọ́, wọ́n ń fẹ́ ìyàwó mẹ́fà, wọ́n dẹ̀ satisfy gbogbo wọn lẹ́ẹ̀kan náà. Gbogbo nǹkan tí wọ́n lò ń gbà yẹn, ó wà ń bí confirm. Ó gbèjìlẹ̀ ṣeré. Tètè kàn sí Ìyá Gàmbàrí. Message mi lórí WhatsApp lórí 09138403276, 09138403276. Lẹ́ẹ̀kan sí, 09138403276. Tó bá pè direct, kò ní lọ o. Orí WhatsApp ni wàá ti get Ìyá Gàmbàrí. Ẹ jẹ́ ká gbọ́, káwo fídíò olórí burúkú ọmọ àgbìn yìí, ká má fi yẹn ṣe àlọ.
Mo ṣe ẹ̀làbọ́rú ẹ̀làbọ̀yì ẹ̀làbọ̀yì bọ́ ṣiṣẹ́ o. Ó kí ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì, àjíǹde ara a máa jẹ́ tiwa. Quick one fún Àlìfùlání tó gbé ìyá Talọ́lọ́run sórí mídíà, tó wà ń sọ wóró wòró wòrò wòrò. Àwọn oníṣẹ̀ṣe mélòó ni wọ́n rí? Wọ́n ti filẹ̀ wọn, kálukú ti bá tiẹ̀ lọ. Ẹ̀ẹ̀mélòó làwọn oníṣẹ̀ṣe ti wá bẹ́ẹ̀? Ẹ̀ẹ̀mélòó? More than five times tí wọ́n náwó, tí wọ́n náírà wá nítorí Ta lọ́lọ́run. Kí lẹ̀ ń ṣe fún wọn? Síbẹ̀ ń dá wọn lọ́nà ni, ẹ̀ ń lẹ́kọ̀ọ́ fún wọn, ẹ̀ ń ju mọ́tò, ẹ̀ ń ba mọ́tò wọn jẹ́, ẹ̀ ń ṣe ìwà jàgídíjàgan orúkọ ẹ̀sìn tó ń pè yín ẹ̀sìn mọ́lé. Ìwà tẹ́ ń wù nìyẹn. Ìyá tó bí Ta lọ́lọ́run nìyẹn. Kò sí ìwà, kò sí ohun tí ìyá yẹn ò lè ṣe.
Fún yín tẹ́ fi fi ọmọ rẹ̀ lẹ̀ torí pé ẹ kidnap ọmọ ẹ ní. Àní ìjọba Nàìjíríà, so àwọn mùsùlùmí Nàìjíríà ń sìn, wọ́n ti ní agbára jù yín lọ. Títa Ọlọ́run la rí lé ní àní mọ̀tẹni àmọ̀tẹni tó máa ṣẹlẹ̀ lọ́la. Ẹ wù àbúbá ṣe wù yín, ẹ ṣe nǹkan tó bá wù yín. Bágbára wà lọ́wọ́ yín, ẹ lo agbára yín bó ṣe wù yín. Ẹ understand? Ìyá ta lọ́lọ́run ló wà lẹ́jù sáàrin. Ìyá ń bẹ̀ yín, ìyá ti bẹ̀ yín tẹ́lẹ̀, wọ́n tún ti wá ka yín mọ́ lọ́rin sí, wọ́n tún ti wá bẹ̀ yín. Ìwọ Àlìfùlání, ó ṣe ẹ̀kẹ́ bí bọ́ọ̀lù òkè, o ò nílàákàyè. Ẹ wo bẹ́ẹ̀ ṣe pọ̀ bí wèrè. Tí gbogbo yín bá níṣẹ́, ó yẹ kẹ́ ti gba ẹnu iṣẹ́ yín lọ, ó yẹ kẹ́ ti ṣiṣẹ́ yín, torí ta lọ́lọ́run nìkan ni gbogbo yín wá fi dárí jọ sí kóòtù láàárọ̀ yìí. Àwọn oníṣẹ̀ṣe ti wá, wọ́n ti wá àwájú bẹ́ẹ̀. Ẹ ní ìròrí, ẹ gbọ́n, ẹ mọ ohun tẹ́ ń ṣe, ẹ níṣẹ́ ló ń dà yín láàmú. Gbogbo ẹ̀yin àǹfààní tẹ́ pé pèsè mẹ́yẹn lé ní ọ̀lẹ́ ní gbogbo yín. And I grow Nàìjíríà, ẹ contribute mbẹ. Ẹ̀yin lẹ́ẹ̀ jí kí lọ síwájú dé bá Nàìjíríà, ẹ̀yin lẹ́ẹ̀ jí kí ìtẹ̀síwájú kó dé bá Nàìjíríà, because tẹ́ bá níṣẹ́ ni ẹ lè ẹ lọ́pọ̀ ní kóòtù bí ó sì bẹ́yẹn. Ẹ lóko, ẹ lódò. At the end of the day, thousand of billion naira lẹ́tù kó lọ sí Saudi Arabia in this year. Ṣe ẹ̀ tónú rò ní ẹ̀ wọ́n á wọ́pọ̀ àwọn oníṣẹ̀ṣe dà. Ẹ̀ẹ́mẹ́ẹ̀ló làwọn oníṣẹ̀ṣe ti wá bẹ̀yẹn tẹ́ ń jùkò fún wọn? Ẹ̀ẹ́mẹ́ẹ̀ló tẹ́ ń da wọn lọ́nà ẹ̀fẹ́ sọ́dọ̀gùn? Táwọn oníṣẹ̀ṣe bá mú kó bàjẹ́, kó bàjẹ́ bẹ́ẹ̀ ń ṣe mú yẹn, nǹkan á ti bàjẹ́ náà. Ìjọba ti bá wa lọ́wọ́ sí i bẹ́ẹ̀. Ìwọ ọmọlúàbí ló wà lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe, ìwà pẹ̀lẹ́kùtù ló wà lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe. Àwọn baba ńlá baba wa, wọ́n ní ìwà, wọ́n dẹ̀ ní ìfẹ́ ni wọ́n fi gba ẹ̀yìn àti Kìrìsìtẹ́nì lálejò nílẹ̀ Yorùbá. Àyè tó gbà yín lẹ̀ Yorùbá lé nìyí, tílẹ̀ Yorùbá dẹ̀ ṣe ìpínlẹ̀ mùsùlùmí. Àyè rẹ̀ ò lè gbà yín ní Europe níbà, kò lè gbà yín l'Amẹ́ríkà bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ìwà dàlúrú dàlúrú tẹ̀ ní jí kí economic ẹ̀kẹ́ ní jí kí ìlú ó ní peace ló ti máa yín lára. Ẹ máa ṣe tí ẹ máa lo agbára yín lọ. Ẹ láwọn oníṣẹ̀ṣe wa sórí ìgbà tẹ́ bá pa wọ́n kan tó kíra wọn nílọ, àbí ó dìgbà tó bá dogun? Àlìfùlání tó rọ ọmọọ̀rọ̀ sọ wọn ojú ẹlẹ́nu ọ láwọn oníṣẹ̀ṣe ò wá bẹ̀ yẹn mọ́. Kí náà tún fẹ́ wá ṣe? Wọ́n ti wá láì mọye ìgbà, ẹ̀ ń ju òkò fún wọn ni, ẹ fẹ́ bá wọn jà ni. Ó bàjẹ́ bó bàjẹ́ àtúkà ni. Tọ́wọ́n bá wálé ni, wọ́n ti fi ọmọlúàbí ṣe, wọ́n ti fọmọ ènìyàn ṣe. Tọ́wọ́n bá wálé ni, ẹ tìyàn mọ́lé, ẹ lọ kìnnápù ẹ, ẹ gbé lọ sátìmọ́lé. Ìlú wo náà ti ń ṣe gbogbo wa yẹn? Ìlú wo náà ti ń ṣe gbogbo wa yẹn láti ní gbogbo àgbáyé? Ìwọ Yusuf Adépọ̀jù, ìwọ náà ń sọ̀rọ̀ pé kó tún kó kú case tiẹ̀ náà tó máa gbọ́. Tó yẹ pé bẹ́ẹ̀ yìí ṣe ń mú kó bàjẹ́ kó bàjẹ́ làwọn Kírísítẹ́nì náà mú kó bàjẹ́ kó bàjẹ́. Ìlú Nàìjíríà ò ní tó wá gbé. Àwọn ọmọ yín wà ní Europe ń bíbá. Europe ń ṣèlú Kírísítẹ́nì, kò ṣèlú mùsùlùmí ìlú.
Ẹ wo bí ìyá yẹn ṣe ń bẹ̀bẹ̀ ní bíbà yìí. Ẹ wo nǹkan, ẹ wo bí ìyá yẹn ṣe ń bẹ̀bẹ̀, ẹ bọ́ ṣe ń ránlẹ̀. Ẹ wo nǹkan. Ṣé ṣe rí bí àyẹn ṣe ránlẹ̀? Bí àyẹn ṣe ránlẹ̀, mò ń bọ̀. Ní ẹ̀yìn olórí burúkú kan lẹ́tún wá ń kóná sí ẹ tún mọ̀mọ́ lẹ́tún kóná sí. Bí àyẹn ṣe ń ránlẹ̀. Ìka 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 lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wà láìka làwọn ẹlòmíì o. Ẹlòmíì ọ̀dájú, ẹlòmíì nǹkan tẹ́lẹ̀mí ò lè ṣe tóun ò lè gbà la máa ṣe fún ẹni ẹlẹ́ni. Ṣé kálọ́mọ tiẹ̀ ló bá wà ń bẹ̀, wàá gbàdúrà kó pẹ́ ń bẹ̀ báyẹn? Ẹ ṣé wàá tún máa dákun? Kálọ́mọ tiẹ̀ ló bá wà ń bẹ̀, ṣé wàá tún máa dákun? Ah no, ìkàlẹ̀ lómi aláì. Ẹ wò bí ẹ̀yin ṣe ń bẹ̀bẹ̀, ẹ wò nǹkan ń bọ̀.
Ẹgbà mi, ẹjọ́ torí Ọlọ́run, gbogbo ayé ẹgbà mi, èmi mo ṣe yé ẹjọ́ torí Ọlọ́run kan yóò ní bàjẹ́ ní mo ti sunkún ọmọ. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, ẹjọ́ torí Ọlọ́run. Ẹ bá fẹ́ gbọ́ àwọn sọ́kàn, ẹ bá fẹ́ wọ, ẹ ṣàánú mi, bẹ́ẹ̀ bá lè mú lọ́mọ lọ bẹ̀ wọ́n.
Wọ́n ṣe yẹ dákun torí ẹ̀ náà, ẹ jọ ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ dákun, bàbá rẹ̀ yìí bàbá bẹ̀rẹ̀ sẹ́yìn lọ́wọ́ ẹ forí kì í ẹ sọ jẹjẹ torí ẹ náà, ẹ ṣàánú.
Màmá ìyá Ọlọ́run nìyẹn o. Àwọn náà à ń ṣe wá sí lọ́wọ́ ní sinadé bí tí ẹ̀rọ káwọn ni wọ́n wọlé síbí nínú bí àwọn bàbá wa fún wa lọ́mọ kéwù ni. So àwọn náà ń bẹ gbogbo ayé yìí pé kádàkùn kásánù àwọn òsì ń tọ̀ ẹnìkan jáwájú ọmọ ni mo jẹ́ nínú.
Ẹ̀ṣàánú mi rí wọ́n ṣe yẹ torí ẹ lọ́wọ́, ẹ ṣàánú mi o, ẹ gbà mí o.
Ọmọ yìí ó ṣe tó dájú.
Ẹ gbà mí, ẹjọ́ torí Ọlọ́run, gbogbo ayé, ẹ gbà mí, ẹbí wọ́n ṣe yẹ ẹjọ́ torí Ọlọ́run kan yóò ní bàjẹ́ ní mo ti sunkún ọmọ, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá lọ́wọ́ gbà wọ́n.
Ṣẹ́rí òbí ẹ̀, yá ẹ dọ̀bálẹ̀ tán ni. Ẹ dákun, ẹ wò nǹkan, yá ẹ dọ̀bálẹ̀ tán, yá yẹn dọ̀bálẹ̀ tán pátápátá, yá yẹn dọ̀bálẹ̀ tán ni, yá yẹn dọ̀bálẹ̀ tán. Ẹ̀yìn kan dẹ̀ wà ní kọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń dákun, ẹ̀dẹ̀ ń dákun, yá yẹn dẹ̀ ń sunkún. À, ẹ níbẹ̀rù Ọlọ́run o, ẹ níbẹ̀rù Ọlọ́run. Òbí yẹn ṣe dọ̀, yá yẹn dọ̀bálẹ̀ tán ni. À, nǹkan dẹ̀ mọ́mọ́ ẹ̀dẹ̀ mọ́mọ́ ẹ̀dẹ̀ ń dákun ní kọ̀rọ̀, ẹ̀yin nu Ọlọ́run nu.
Ẹ bá bẹ̀ wọ ìsànú mi, bẹ́ẹ̀ bá lè mú lọ́mọ lọ bẹ̀ wọ ẹbí wọ́n ṣe yẹ dákun torí ẹ̀ náà, ẹjọ́ ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ dákun, bàbá rẹ̀ yìí bàbá bẹ̀ yìí sẹ́yìn lọ́wọ́ ẹ forí kì í ẹ sọ jẹjẹ torí ẹ náà, ẹ ṣàánú.
Màmá
Ẹ ṣàánú mi o.
ìyá Ọlọ́run nìyẹn o. Àwọn náà à ń ṣe wá sí lọ́wọ́ ní sinadé bí tí ẹ̀rọ káwọn ni wọ́n wọlé síbí nínú bí àwọn bàbá wa fún wa lọ́mọ kéwù ni. So àwọn náà ń bẹ gbogbo ayé yìí pé kádàkùn kásánù àwọn òsì ń tọ̀ ẹnìkan jáwájú ọmọ ni mo jẹ́ nínú wọn. So àwọn bàbá wa àtọlọ́run ló ṣẹ̀. So ó gbókò àwọn bàbá wa jẹ́ àwọn ìyá ìwà ń bẹ̀bẹ̀ pé kádàkùn ká ṣe àforíjì fún àwọn olórí rẹ̀ àti àǹtí rẹ̀. Tó a lọ fi ọ̀rọ̀ yìí tó àwọn àgbàlagbà létí, àkápá Àkápá rẹ̀, ṣùgbọ́n àwọn tán bí wa, àwọn táwọn tán kọ́ wa, á lọ bá wọn sọ.
Ẹnìkan kì í já wà ní.
Mọ̀mọ́, ẹ dìde lẹ̀, ẹ dìde lẹ̀, ẹ dìde lẹ̀, ẹ dìde lẹ̀. Ọlọ́run gbàgbé àná, Ọlọ́run ṣàánú pẹ̀lú ọ̀rọ̀ ṣàlọ́bà tí ń fẹ́ náà ni Ọlọ́run tó bá ó bà á ló kọjá púpọ̀, ó bà á ló kọjá púpọ̀. Tó bá wá jẹ́ pé àwọn tí wọ́n ń tán ṣe bí ẹnì kejì rẹ̀, wọ́n bá ní wọ́n bá ṣe làákàyè ni, àwọn náà ń dákun màmá, àwọn náà ń dákun, àwọn náà ń dákun. Màmá, ẹ lè ìyá lè jẹ́ fún gbogbo wa, ẹ àlè máa fẹ́ kẹ́ máa sunkún báyìí. Ẹ wà dákẹ́jẹ́ tí ń sunkún. Àwọn náà ń dákun, wọ́n náà, àwọn náà ń dákun. Ẹ fẹ́ gba ìyẹn lọ́wọ́ ẹni tó ṣẹ̀, ẹ tó ń bú ẹni tí yẹn ṣẹ̀, ẹ ń bú wa, ẹ lálàsí wa, ẹ láàníṣẹ́, ẹni ẹ ń wẹ̀sùn ká mọ́rí, ẹni ń sekínì kan mọ́rí. Báwo láti máa forí mójú kò ń bí irú nǹkan báyẹn? Ẹ
Àwọn èèyàn fẹ̀mí sí wípé ní àwọn tí ń sọ yìí wọ́n fẹ́ràn rẹ̀, ẹ̀ta èrò tí sì ń rí wọn ò bá jẹ́. Wọ́n wá òun mọ̀ rí wọn gẹ́gẹ́ bí àwọn tí wọ́n kún òun, àwọn tí wọ́n kún òun tí wọn ò sì rí mú jáde ní ìṣòro tó wà.
Irú àwọn
Fẹ́ẹ́ ti mọ̀ wípé ní àwọn yìí òun wọ́n fi òun ṣètò ìgbésí ayé wọn níta tí àwọn wà tóun wà nínú ilé ni, tí kì bá ṣe pé wọ́n ń bẹnẹfìtì kankan kan nípa rẹ̀. Ẹni tẹ́ ń sọ̀rọ̀ lé lórí tó jẹ́ pé níbi tó wà lára mọ́kọ̀ jáde.
Tọ́rọ̀ yóò gbé jáde.
Ọ̀rọ̀ yìí ò gbé jáde. Gbogbo agbára tẹ ní gbogbo ẹnìkan ṣàwàdà kan, ó dàbí àwàdà ni, kìí ṣàwàdà fún ẹni tó bá nílà káyìí nú. Màmá tó gbé àfọlóyìn ní ó ní à òun rò bí nígbà tó fẹ́ jáde, ó gbàgbé ọ̀fẹ́ ni. Òun fi ọ̀fẹ́ ránṣẹ́ sí ọ nísì tó fi ọ̀fẹ́ jáde. Ẹ̀wù kaba yẹ̀yẹ́ màmá òun sẹ́ndì kí ní kan sí ọ nísì ọ tó pòórá afẹ́ ló gbé ọ Tí wọ́n fi tó sẹ́ndì ẹ̀ sórí Facebook, wọ́n ṣe yẹ̀yẹ́.
Sí lára wọn náà ni.
Gbogbo irú eléyìí nísìnyí, Ẹni tó bá ti wò ó, ó bá jẹ́ pé ní láyìn tí ẹ̀hún nìkan náà ni ẹ irú tó fi ṣe yẹ̀yẹ́, tó fi ṣẹ̀fẹ̀ yìí, àwọn èèyàn wà wò lérí TikTok. Tí wọ́n bá wò nísìnyí, yóò níye tó jáwó fún òun. Ẹ sì bí wọ́n ń fi ìgbésí ayé ti ibi tó wà tó jẹ́ nira fún òun, sì bí wọ́n fi pawó sọ́dọ̀ ara wọn ni. Ó ti bẹ̀rẹ̀ láti bẹ̀ náà. Ẹ so gbogbo ẹni tí ń dá sí ọ̀rọ̀ yìí, tí ń contribute sí ọ̀rọ̀ yìí, tó yẹ pé ní contribution rẹ̀ ń fi empower ara rẹ̀ ni, kìí ṣe pé ní ó rí nǹkan kan ṣe láti fi mú ọmọkùnrin yìí jáde níbi tó wà. Ayé ọmọ wa wò, wọ́n máa sọ pé ní ẹ gbọ́dọ̀ gbà. Òun ń sọ pé ní ẹ gbọ́dọ̀ gbà, ń sọ pé ní ọ gbọ́dọ̀ bẹ̀bẹ̀, ń sọ fún wọn pé ní ọ̀nà yẹn jẹ́ ní. Àwọn míì tó ń púrúfù lọ́ọ̀ wípé ní ọ̀rọ̀ ọ̀nà kan, ẹni tí ń sọ wípé ní ọ̀nà ibi tí wọ́n ń gbà tí wọ́n fi gbà mú kangaroo ni, kọ̀ wá púrúfù ẹ̀dá àrọ̀ yìí, kò sì rí yọ. Ẹni tí ń sọ wípé ní ẹ nígbà tọ́rọ̀ yìí rí bó ti ṣe rí yìí, ọ̀dà kò burú, á jẹ́ kẹ́ mọ̀ pé ní Nàìjíríà ìlú tó lófin ni, òfin tó ọmọ kú.
Wọ́n fi yọ.
Bọ́ bá jẹ́ pọ́ ọmọ tí wọ́n ní bá wọn bẹ́ẹ̀, ṣé wọ́n jẹ́ kí ìyá ọmọ wọn, àwọn náà ọmọ ìdààmú kì báyìí? Ẹni nǹkan ṣe ní ìyá wa nìkan ṣe, àwọn ni ọmọ wọn bẹ́ẹ̀. Kọ́dà nígbà míì a lè gbé sí condition wípé ní ìyá ẹ̀sìn lọ mẹ́rí, ọmọ ẹ̀sìn ò mẹ́rí, pé tí wọ́n fi ń tàn kò yé òun. Ẹ gbọ́fà, ní tí wọ́n fi ń tàn òun kò yé òun. So ibi tọ́wọ́ àwọn ò pé Anabi sallallahu alaihi wasallam onítọ́ bá jẹ́ pé ní bẹ́yàn bá sẹ́wọ̀n láyé alal akọ.
Wọ́n máa gbé gbogbo wọn pátápátá.
Àwọn ni ọmọ wọn bẹ́ẹ̀. Kọ́dà nígbà míì a lè gbé sí condition wípé ní ìyá ẹ̀sìn lọ mẹ́rí, ọmọ ẹ̀sìn ò mẹ́rí.
Àwọn mùsùlùmí tọ̀ ẹnìkan jáwájú ọmọ ni mo jẹ́ nínú wọn. So àwọn bàbá wa àtọlọ́run ló ṣẹ̀, so ó bókọ àwọn bàbá wa jẹ́. Àwọn ìyá ìwà ń bẹ̀bẹ̀ pé kádàkùn ká ṣe àforíjì fún àwọn olórí rẹ̀ àti àǹtí rẹ̀. Tó a lọ fi ọ̀rọ̀ yìí tó àwọn àgbàlagbà létí. Àkápá Àkápá rẹ̀, ṣùgbọ́n àwọn tá.
Ẹnìkan kì í já wà ní.
Téèyàn bá wo tàwọn olórí burúkú tó ń sọ̀rọ̀ yìí, irú admin àti Yorùbá wù yẹn, a kàn máa gbàgbé ẹ̀sẹ̀ wọn ni. Ẹ má jẹ́ ká ro tiwọn, olórí burúkú làwọn èèyàn o, má jẹ́ ká ro.